Bàbá, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, adúpẹ́, ayọ̀ ológo torí pé ẹ̀yin ni Ọlọ́run. Agbẹ́yìnga pé gbà gbogbo tá a bá ń ké pè lẹ̀ ń dáhùn. A yìn lógo fún ọ̀rọ̀ iyebíye tẹ́ ẹ̀ rán sí wa. Agbẹ́yìnga fún ọ̀rọ̀ ẹ̀ ń sèso nínú ayé wa. A fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Títóbi náà wọn ọ̀run ó ṣe. Olú ẹ gbọ́ ọpẹ́ wa. Olú ẹ wá gbà yín wa. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, mọ́ládà àlàáfíà. Kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ń gbé wa ró, ó ń tún wa kì, ó ń tún wa mọ́. Ẹ̀ ń fún wa lóore ọ̀fẹ́ láti máa wá ojú yín. Ẹ̀ ń fún wa lóore ọ̀fẹ́ láti jẹ́ kí ọ̀rọ̀ yín kó sèso nínú ayé wa. Kì í ṣe mímọ̀ ṣe wa, àánú la rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ ọ̀rọ̀ yín, ṣùgbọ́n wọn ò rí oore ọ̀fẹ́ yìí. A gbé yín ga fún oore ọ̀fẹ́ ńlá tẹ́ fi fún wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ wá gbà yín wa. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa ẹ wá gbà yín wa. Ọlọ́run májẹ̀mú, àwa rèé o. Àti wá yín wá láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. Tíṣà òde ọ̀run, ó yá ẹ sọ̀kalẹ̀. A fẹ́ kẹ́ tọ fìtílà ọ̀rọ̀ yín sínú ọkàn wa. A fẹ́ kẹ́ fi fìtílà ọ̀rọ̀ yín kẹ́ fi yí wa ká. A fẹ́ kí ọ̀rọ̀ yín kó máa sèso nínú ayé wa. A fẹ́ gbọ́ lásán. Ọlọ́run ọ̀rọ̀, Olúwa ẹ rán ọ̀rọ̀ rẹ̀ sínú ayé wa. Bí ọ̀rọ̀ ẹ ṣe ń wọnú ayé wa, Olúwa ẹ mú wa lára dá. Olúwa fún wa níyè. Olúwa ẹ wò wá sàn. Ọgbọ́n tó tayọ, òye tó tayọ, Olúwa ẹ sọ̀kalẹ̀ sínú ayé wa. Gbogbo ẹ̀yin agbára, ẹ̀yin agbára táwa náà Ọlọ́run ta kò rí, tẹ́ tá a fìwé pè láàrin wa, ẹ wọnú dayérayé. Gbogbo ẹ̀mí aṣáko ọkàn, ó yá ẹ gbiná sọnù. Gbogbo ìlàkọjá wa, ó yá ọ̀run kó gbẹ́sẹ̀ lé. Ẹ̀mí mímọ́ gbàkóso ọkàn wa, wọnú ọkàn wa. Gbogbo àwọn tẹ́ Ọlọ́run fẹ́ lò fún iṣẹ́ ìránṣẹ́, Olúwa ẹ lọ mú wọn wá. Gbogbo àwọn tẹ́ fẹ́ lò fún iṣẹ́ ìránṣẹ́, Olúwa ẹ lọ mú wọn wá. Àtolùsọ àtolùkọ́, Olúwa fún ẹ kọ́ wa. Ògo ni forúkọ yín. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn láàrin wa. Iná ẹ̀mọ́ kó ró wa ní agbára. Agbára Ọlọ́run alààyè kó jọba láàrin wa. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mummy, daddy, sister, ẹ jẹ́ á yin Ọlọ́run lógo fún àánú àtoore ọ̀fẹ́ láti yan ipa rere. Ẹ rí ẹni tí inú Ọlọ́run máa ń dùn sí jù, àwọn tó máa ń wá lábẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Inú Ọlọ́run máa ń dùn sí wọn, òróró ọ̀rọ̀ yẹn máa ń ṣàn. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún mi láti wà lábẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ yín, láti kẹ́kọ̀ọ́ lábẹ́ yín, láti lè ní ìmọ̀ nínú yín. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Ibi tẹ́sí mi dé, mi mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ọlọ́run ọ̀run, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi tẹ́sí mi dé, mi mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi tẹ́sí mi dé, mi mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ilé wa, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ibi tẹ́sí wá dé, mi mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ọlọ́run ọ̀rọ̀, máa yìn ọ́ lógo lórí òkè yìí o. Á yìn ọ́ lógo. Ibi tẹ́sí wá dé, a mọ̀ pé a lè débẹ̀ o. A yìn ọ́ lógo. Ọlọ́run ọ̀run, a yìn ọ́ lógo. Bí tẹ́sí wá dé lórí òkè, a mọ̀ pé a lè débẹ̀ o. Ẹ̀yin nìkan lẹ lè ṣe, kò sẹ́lòmíràn.
Agbẹ́yìnga, àfìforúkọ yín, àfògo forúkọ yín fún àánú àtòrọ̀fẹ́ tarí gbà tí ẹ kà wá yẹ, tẹ́ dá wa mọ̀, tẹ́ rí wa gẹ́gẹ́ bí ẹyin ojú yín, tẹ́ dẹ̀ ń fi ọlá fún ọ̀rọ̀ yín nínú ayé wa. Títóbi náà àwọn ọ̀run, ó ṣeun. Agbẹ́yìnga pé ibi tẹ́ mú wa dé, tẹ́ mú àmọ́ wa dé, tẹ́ mú lé wa dé, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Ẹ jẹ́ wá bẹ̀bẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ pátá tó níjà rí Ọlọ́run, kọ́lọ́run kó dáríjì wa, kó wà tọkàntara. Àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa tó níjà rí yín, Olúwa ẹ dáríjì wa, dáríjì wa, dáríjì wa, dáríjì wa, dáríjì mi àti màtá mọ́ mi àti ilé wa. Olúwa ẹ wá tọkàntara, Olúwa ẹ sọ á di mímọ́, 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 sọ á di mímọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa fi ẹ̀mí rẹ sínú mi. Ẹ̀mí rẹ tí màá fi gba ọ̀rọ̀ rẹ, ẹ̀mí rẹ tí ọ̀rọ̀ ẹ máa fi yé mi, ẹ̀mí rẹ tí màá fi tí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ máa tàn sínú ayé mi. Olúwa fi ẹ̀mí ọ̀rọ̀ rẹ sínú mi. Ẹ̀mí òye ọ̀rọ̀ rẹ, Olúwa fi sínú mi. Ẹ̀mí ìṣíníyè ọ̀rọ̀ rẹ, Olúwa fi sínú mi ní wákàtí kí ọ̀rọ̀ ẹ kó lè sèso nínú ayé mi. Ó yá, já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, béèrè fún ẹ̀mí ọ̀rọ̀ rẹ, òye ọ̀rọ̀ rẹ, ìmọ̀ ọ̀rọ̀ rẹ, Olúwa gbìn sínú mi. Olúwa gbé ẹ̀mí rẹ sínú mi tí òye ọ̀rọ̀ ẹ máa fi yé mi, tí màá fi ní ìmọ̀ ọ̀rọ̀ rẹ, tí mi ò ní máa sọ lásán, tó máa fi sèso nínú ayé mi. Olúwa gbé ẹ̀mí ọ̀rọ̀ rẹ sínú mi. Fún mi ní ẹ̀mí òye ọ̀rọ̀ rẹ, òróró òye ọ̀rọ̀ rẹ, Olúwa fi sínú mi. Olúwa gbé ẹ̀mí ọ̀rọ̀ rẹ sínú mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó sèso nínú mi àtèmi àtàwọn ọmọ mi àti ẹnìkọ̀ọ̀kan tá fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ọ̀rọ̀, sọ̀kalẹ̀ wá kọ́ wa. Ọlọ́run ọ̀rọ̀, sọ̀kalẹ̀ wá kọ́ wa. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbénú wa ká lè ṣe rere. Ọlọ́run ọ̀rọ̀, jẹ́ kọ́rọ̀ ẹ kó lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó gbénú wa ká lè ṣe rere tọmọtọmọ, ká lè gba ìdáǹdè, ká lè gba ìtúsílẹ̀. Ọlọ́run ọ̀rọ̀, wọnú wa ló ti ń di, ó yẹ wá kọ́ wa, sọ̀kalẹ̀ sáárín wa, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa, amen. A fẹ́ lọ sínú ọ̀rọ̀ yẹn. Praise the living Jesus. Ẹ jẹ́ jẹ́ yọra kúrò ní mo ṣe, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Àwa tá wà nínú ẹ̀kọ́ Bíbélì níjẹjọ. Mo fẹ́ ká ẹ rán wa létí láàrin ìṣẹ́jú kan ohun tá a kọ́ níjẹjọ. Àwa tá wà níbí àtàtọ̀ síbí ká lè ní òye ẹ̀ sí. Ìjọ mo fẹ́ ẹni tọ́lọ́run tó bá rántí kí la kọ́ níjẹjọ. Mọ́mí Maryland, kí la kọ́ níjẹjọ mà, ẹ rán wa létí mọ́mì. Láfúnkẹ́, Sister Deborah, kí la kọ́ níjẹjọ?
Praise God.
Hallelujah.
Praise the living Jesus.
À ń gbọ́ yín mà.
Praise God.
Hallelujah.
Wọ́n kọ́ wa nípa èso ti ẹ̀mí. Kọ́ tó kọ́ wa nípa èso ti ẹ̀mí, wọ́n kọ́ wa nípa àǹfààní tó wà ní Gọ́gọ́tà, wúrà tí ó jáde láti orí láti Gọ́gọ́tà. Láti ibẹ̀ yẹn wọ́n gbé wa padà sí èso ẹ̀mí. Wọ́n ní ká tó lè jẹ àǹfààní tó wà ní orí ní tó wà nínú Gọ́gọ́tà, a gbọ́dọ̀ ní àwọn èso ti ẹ̀mí, which are the fruit of the spirit.
Wọ́n kọ́ wa nípa ìtẹ́lọ́rùn. Wọ́n kọ́ wa nípa contentment. Wọ́n sọ fún wa pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn. Sọ fún wa pé Èrè ńlá ni.
Èrè ńlá ni.
Wọ́n ní nípa ti èso ti ẹ̀mí, nípa yẹn la fi lè wá gba èrè tó wà nínú Gọ́gọ́tà. Wọ́n kọ́ wa nípa ìfẹ́, wọ́n kọ́ wa nípa èso ti ìfẹ́, àlàáfíà, ayọ̀, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, because ìṣoore, ìgbàgbọ́. Because nínú ayé tá à ń gbé nísìnyìí, kò sí ìfẹ́ mọ́. A ní láti máa fi ìfẹ́ bá àwọn èèyàn lò. A gbọ́dọ̀ ṣàánú fún àwọn èèyàn. Wọ́n kọ́ wa lóríṣiríṣi.
Ẹ ṣeun, God bless you, ma.
Hallelujah.
Mummy Maryland.
Praise the Wọ́n ti sọ gbogbo ẹ̀ náà tán, sister yẹn ti sọ tán.
Olúwa ṣeun.
Èso ti ẹ̀mí, ká jẹ́ kí ẹ̀mí kó jọba nínú ayé wa. Tí ẹ̀mí tó bá control ọkàn wa, à á lè nífẹ̀ẹ́ ọmọnìkejì wa. À á nífẹ̀ẹ́, à á lè ṣoore. Wọ́n kọ́ wa nípa ká máa àti ìgbàgbọ́, ká ní ìgbàgbọ́ wípé Ọlọ́run nìkan ló lè ṣe, ká má ṣojú kòkòrò nǹkan tí ò ṣe ti tẹlòmíì, ká má máa wo ìṣe ẹlòmíì máa hùwà ṣe. Ìgbàgbọ́ pé Ọlọ́run tá à ń sìn, tá a bá ní ọkàn ẹ̀mí nínú wa, à á mọ̀ pé Ọlọ́run máa ṣe, ó dẹ̀ máa dá wa láre. Gbogbo ẹ̀jù ni pé ká ní ìfẹ́. Ìfẹ́ ṣe pàtàkì, ó ṣe kókó. So tí ẹ̀mí yẹn tó bá darí wa, a ní jẹ́ kí ẹ̀mí èṣù, a ní jẹ́ ó ráyè wípé ká máa ro nǹkan tí ò dáa ní ọkàn, nǹkan tó jẹ́ pé ìfẹ́ tara ẹni nìkan, ká má ṣàánú fọmọnìkejì kò dáa. À lè máa ṣàánú, à lè máa ṣoore. Praise the Lord. Tọ́tọ́ kọ́ wa ní.
Thank you. Thank you, Mommy. God bless you, ma'am.
Amen.
Ma.
Amen.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yẹn, ó ní ìfẹ́ ní àkójá òfin. Tẹ́ bá wo àwọn Genesis tá à ń kọ́ bọ̀ láti ilẹ̀ wá, tí Abraham bá nífẹ̀ẹ́ Ọlọ́run, kò ní gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run yẹn. Tá náà bá gbọ́ràn sí Ọlọ́run, a lè jèrè ilẹ̀ náà. Ó ní tí wọ́n bá fẹ́, tó bá fẹ́ ni o, tó bá fẹ́ Ọlọ́run, tó gbọ́ràn, èèyàn á jèrè ilẹ̀ náà. Tó bá fẹ́ Ọlọ́run, tó bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, èèyàn á jèrè ilẹ̀ náà. Kò sẹ́ni tó lè fẹ́ Ọlọ́run tọkàntọkàn kó má jèrè ilẹ̀ náà. Ẹni tó bá dẹ̀ fẹ́ Ọlọ́run, tó máa fẹ́ Ọlọ́run, gbọ́dọ̀ kọ́ fẹ́ ẹni tó rí. Ẹni tó wà pẹ̀lú wa, tá a bá fẹ́ràn, a fẹ́ràn Ọlọ́run, èké ni wá. Ìdí Bíbélì náà tẹ̀ sọ. Onítàbá ti fẹ́ràn ẹ̀ ń ta rí, ẹ bá lẹ ṣe máa lá fẹ́ràn Ọlọ́run tá ò rí. Ìfẹ́ yẹn ṣe pàtàkì. Ẹ wo ìfẹ́ tọ́lọ́run ní sí èmi àtẹ̀yin. Ó ń láti pé bàbá, ó láti pé ọmọ àti ẹ̀mí mọ́ pé ẹ wá, láti Genesis 1:26, ẹ wá, ẹ jẹ́ ká dáyọ̀ ní àwòrán ara wa.
Àpá.
Ká lè kọ́ lè jẹ́rìí wa. Wàá ti kẹ́kọ̀ọ́ ẹ̀ sẹ́yìn pé báwo la ṣe lè jẹ́rìí Ọlọ́run. Ó ní kí àwọn èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn farahàn nínú ayé wa. Tí èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn ò bá farahàn nínú ayé wa, a lè jẹ́rìí Ọlọ́run, a dẹ̀ lè jọba. Ó ní ká lè jọba lórí ohun gbogbo tọ́lọ́run dá. Nígbà tí àwọn èso mẹ́sẹ̀ẹ̀sán yẹn bá farahàn nínú ayé wa la lè jọba. Ẹ wò gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó kọ́ wa yẹn, ẹni tó ò bá jọba, tí ò bá nífẹ̀ẹ́, ó máa ṣe ojú kòkòrò sí ẹlòmíràn, sí nǹkan ẹlòmíràn. Mummy, daddy, sister, kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún o. Kò sẹ́ni tọ́lọ́run ò ní plan rere fún. Kò sẹ́ni tọ́lọ́run ò ní ètò rere fún. Ṣùgbọ́n ètò oníkálukú yàtọ̀ síra wọn. Bí oníkálukú máa ìgbésẹ̀ tó oníkálukú máa gbé tó máa fi làlùyọ, ó yàtọ̀ sí ti Táyọ̀. Ẹ̀tẹ̀ wo Táyọ̀ àti Kẹ́hìndé tó jáde nínú kan náà. Ètò àti débi gíga wọn yàtọ̀ síra wọn. Àwọn ọmọ tàbí pàápàá, ìgbésẹ̀ oníkálukú láti ṣe eré yàtọ̀ síra wọn. Ẹ̀sà bá lè nífẹ̀ẹ́ Ọlọ́run, tá dúró nínú ìfẹ́ Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run máa wá símúṣẹ nínú ayé wa. Kò nídìí ká kánjú ju Ọlọ́run lọ.
Kò dẹ̀ nídìí ká ṣojú kòkòrò. Èso mẹ́sẹ̀sán yẹn ṣe pàtàkì nínú ayé àwọn Ọlọ́run: ìfẹ́, ayọ̀, àlàáfíà. Ẹni tó nífẹ̀ẹ́ kò lè ní ayọ̀ pẹ̀lú èèyàn o. Kò tiẹ̀ ní ní ayọ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe, inú máa bí ni. Ẹni tó nífẹ̀ẹ́ ò dẹ̀ lè ní àlàáfíà pẹ̀lú ẹlòmíràn. Ó máa ṣe lára ẹni. Ẹni tó nífẹ̀ẹ́ ò lè ní ìpamọ́ra. Ọkọ àti ìyàwó tó bá sì fẹ́ láàárín wọn, kò sí nǹkan tọkọ yẹn lè ṣe fún ìyàwó yẹn kò ní tẹ́ lọ́rùn. Kò sí nǹkan tí ìyàwó lè ṣe fọ́kọ kò ní tẹ́ lọ́rùn. Torí pé kò ní ìpamọ́ra. Támi dànù náà máa ṣe nínú ilé. Ẹni tó bá nífẹ̀ẹ́ kò lè ṣe kí ni, kò lè ní ìwà pẹ̀lẹ́. Kò ní níwà pẹ̀lẹ́, ìkan ò ní tẹríba fẹ́nìkan. Ìfẹ́ ni àkójá òfin. Ẹni tó bá nífẹ̀ẹ́ kò lè ṣoore fún ẹnì kejì. Aṣọ ẹ̀ bá máa jábọ́ báyìí, kò sí ètò kàn. Ebi ìbá máa pa ẹnì kejì, kò kàn. Alẹ́ mi ti yó, mi ò mọ̀ pé bí ń pa ẹlòmíràn, torí pé kò sífẹ̀ẹ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ kò lè ṣe kí ni, kò lè ní ìgbàgbọ́ láti gba ohunkóhun lọ́wọ́ Ọlọ́run. Ìfẹ́ lèèyàn máa fi fẹ́ Ọlọ́run kéèyàn tó mọ̀ pé Ọlọ́run yìí tí mo ṣe fẹ́ yìí, ohun tó bá ní kí n ṣe màá ṣe. Ìfẹ́ ṣe pàtàkì, ìfẹ́ ṣe kókó. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ kò lè ṣe kí ni, kò lè ní ẹ̀mí ìkóra ẹni jánu. Ẹjọ́ tó kọ́ ló máa máa rojọ́ kiri. Ẹni tó yẹ kó sọ̀rọ̀ lẹ́yìn ló máa máa sọ̀rọ̀ lẹ́yìn. Kò sí nǹkan tí ẹnìkejì lè ṣe, inú ò ní dùn torí pé kò nífẹ̀ẹ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ dẹ̀ ní kò lè ní ìwà tútù. Ìwà tútù lèèyàn dẹ̀ lè fi gba ohunkóhun lọ́wọ́ Ọlọ́run. Tó náà, mọ́mì, dádì, àwọn èso mẹ́sẹ̀ẹ̀sán yìí ṣe pàtàkì. Ẹ̀rí pa máa ń kọ lórí òkè náà dáadáa. Ìgbé alá lè jọba lórí gbogbo ohun tọ́lọ́run dá. Ìgbé alá lè jẹ gàba lórí ohun gbogbo tọ́lọ́run dá láti ṣe fún wa lórí àlàyé. Mo sì gbàdúrà pé èso ìfẹ́ mẹ́sẹ̀ẹ̀sán yìí, ọ̀run á gbìn sínú wa, àtàwa àtọmọ wa, in the name of Jesus Christ.
Amen.
Tí èso ìfẹ́ yẹn bá ń bẹ nínú ayé wa, ẹlòmíràn ò ní jẹ gàba lórí ẹ̀tọ́ wa, wọn ò ní fi ẹ̀tọ́ wa ṣọlá. Wọn ò ní máa sọ pé láìsí èèyàn ní ìgbéraga ò ní. Ẹni tó bá tẹ̀ nífẹ̀ẹ́ ò ní ní ìgbéraga, ò ní sọ pé láìsí mi ẹlòmíràn ò lè dìde. Àìnífẹ̀ẹ́ ló máa ń jẹ́ kéèyàn gbéraga pé èmi ni, èmi ni, èmi ni. Kò sí nǹkan tẹ́lòmíràn lè ṣe kò ní jọ lójú because kò sí ìfẹ́, ìgbéraga ló wọnú ayé ẹ̀. Òun lọ́lọ́run ṣe sọ fúnra ẹ̀ pé òun máa ń wo agbéraga lókè réré, ṣùgbọ́n òun máa ń júbà onírẹ̀lẹ̀. Ẹ̀ odindi ẹ̀mí ìfẹ́ yẹn, ọ̀run á gbìn sínú wa. Mọ́mí, dádì, sísá, yóò pé tí yóò bá nífẹ̀ẹ́ kò lè rí agbára Ọlọ́run gbà. Torí pé ẹni tí ìfẹ́ bá ń bẹ nínú ayé ẹ̀ tó ní èso mẹ́sàn-án lọ́lọ́run lè gbé agbára Ọlọ́run wọ̀. Òun lọ́lọ́run lè ṣe kí ni ló lè lò. Òun lọ́lọ́run lè lò gẹ́gẹ́ bí ohun èlò tó lọ́lá. Jésù nífẹ̀ẹ́ mi àtẹ̀yin, ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún wa. Kílódé náà lè fi ẹ̀mí wa lélẹ̀ fẹ́lòmíràn? Ọlọ́run á ràn á lọ́wọ́. Ẹ bá wo ẹ̀kọ́ tá a kọ́ before tá à ń kọ́ lọ́wọ́, à ń kẹ́kọ̀ọ́ láti Genesis 1 yẹn. Bá ṣe ń kọ́ ló ń wọnú ara wọn. Bá ṣe ń kọ́ ló ń wọnú ara wọn. Ká lè mọ in and out ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá dẹ̀ ṣe mọ ọ̀rọ̀ yẹn, á máa so èso nínú ayé wa. Genesis 2:22 yẹn la kẹ́kọ̀ọ́ ẹ̀ kọjá. Tá à ń sọ̀rọ̀ lórí pé ọ̀rẹ́ Abraham, yes, Abraham ó ṣe kí ni o, ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu torí pé ó gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. À ń kẹ́kọ̀ọ́ yẹn náà gbà náà pé a náà gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. Òun ló dá wa, òun ló mọ wá. Tí ìgbẹ́kẹ̀lé bá ti wà nínú Jésù Kristi nìkan, kò sí alágbára kan tó lè jẹ́ wá máyé. Kò sí alágbára kan tó lè borí wa, kò sógun náà tó lè rí wa mú.
Ọ̀tá lè halẹ̀ o, ṣùgbọ́n a máa borí wọn. Kìkì ká gbọ́ràn, ká dẹ̀ surrender ayé wa fún ìrànlọ́wọ́ wa, ká ràn Ọlọ́run lọ́wọ́, kò lè help wa o. Ó máa ń jẹ́ èèyàn níyà ni, torí pé Ọlọ́run alẹ́ fọwọ́ lẹ́rán á máa wo èèyàn. Bẹ́ẹ̀ ni ta lọ béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹ̀, á gbọ́ ọ̀lẹ̀, kò sí ìrànlọ́wọ́ tó lè ṣe fún wa. Kìkì ká ṣe kí ni o, ká fi gbogbo ayé wa fún Ọlọ́run yẹn pátápátá. Kìkì ká gbẹ́kẹ̀lé, kò ń dójú tì ní, kò ń jáni kulẹ̀. Ká jẹ́ kí ọ̀run kó ṣe kí ni o, kó ráyè nínú ayé wa from A to Z. Ẹ jẹ́ ká gba ọ̀run láyè láti ṣe kí ni o, láti gbàkóso ayé wa pátápátá. Tọ́run bá gbàkóso ayé wa, kò ní sí ìbẹ̀rù fún wa, kò ní sí ìjayà fún wa. Sẹ́yìn tá a bá surrender ayé wa fún Ọlọ́run yẹn tó wọnú ayé wa gẹ́gẹ́ bí Genesis 22 yẹn, à ń bá wa dá májẹ̀mú. Májẹ̀mú tó bá wa dá yẹn á ṣe kí ni o, á wá sí ìmúṣẹ. Ẹ bá wo ẹ̀kọ́ yẹn bí 2 weeks ago, Ọlọ́run pa Abraham, ó ní kó mú ọmọ ẹyọ kan ṣoṣo tó ní, ó ní kó fi rúbọ fóun. Ṣùgbọ́n fún ìfẹ́ tí Abraham ní sí Ọlọ́run, ó ti mọ̀ pé Ọlọ́run ò lè ṣèkà, rere lọ́lọ́run máa ń ṣe. Ọkàn ẹ balẹ̀, ọkàn ẹ balẹ̀ pé Ọlọ́run wà níhà tòun. Ẹ jẹ́ kèmi àtẹ̀yin náà ká ní ọkàn balẹ̀ nínú Ọlọ́run. Tá a bá ti lè gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn nìkan ṣoṣo, ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀ pé ìlàkọjá mi, Ọlọ́run mọ̀ sí i, ó fẹ́ mú nǹkan gidi jáde. O ò lè ní ìlàkọjá kan kí result má jáde tó yẹ pé májẹ̀mú àti máa rò pé á àṣetúrọ̀ Ọlọ́run ni. Ẹ wo ìlàkọjá Job, ẹ wo ìgbà tọ́lọ́run máa dá ìkólẹ̀ padà, ó ti ń yà òun fúnra lẹ́nu. Ní ìlọ́po ìlọ́po lọ́lọ́run fi dá gbogbo ìkólọ ẹ̀ ló dá padà fún. Kìkì ká gbẹ́kẹ̀lé. Ọmọ ẹyọ kan ṣo tó bí. Ó ti sọ pé ètò fẹ́ràn o. Kẹmọ bí Ọlọ́run ṣe mọ̀ pé ó fẹ́ràn ọmọ yẹn, ó ní kó lọ fi rúbọ fóun. Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́. Nínú gbogbo ìlàkọjá wa, ẹ jẹ́ ká rí i pé Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́. Nínú gbogbo ìgbésẹ̀ wa, ẹ jẹ́ rí i pé Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Ọlọ́run ò ń parọ́ o, kò ń ṣèké, kò ń parọ́, kò ń ṣèké. Kò sí ohun tá à ń là kọjá tọ́lọ́run ò sí níbẹ̀. Kò sí ìgbésẹ̀ tá a gbé tọ́lọ́run ò sí níbẹ̀. Kìkì ká ṣe kí ni o, ká gbọ́ràn. Ẹ bá wo ibi tá akẹ́kọ̀ọ́ ẹ̀ dé ńgbà yẹn, akẹ́kọ̀ọ́ ẹ̀ ní Genesis 22 to 21 to 8, níbi tó ní kó lọ ṣe kí ni o, kó fi ọmọ ẹ̀ rúbọ. Abrahamu sọ fún Ọlọ́run nínú verse 7 yẹn, ó ní Áísákì sì sọ fún Abrahamu bàbá rẹ̀, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí, ọmọ mi. Òun wí pé, wo iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà? Òun la ṣe kẹ́kọ̀ọ́ ẹ ní last time ní pé every ìgbésẹ̀ tá a bá gbé nínú ìgbàgbọ́, ká jẹ́ kí àwọn ọmọ wa náà ṣe kí ni o, kó dá Jésù yẹn mọ̀. Gẹ́gẹ́ bí example ọmọ tí mo sọ fún yín lánàá, torí pé ó mọ̀ pé ìyá òun àti bàbá òun nú Jésù Kristi nìkan náà mọ̀, kó mọ anything pẹ̀lú wọn, ó náà stand lórí ẹ̀. Abrahamu Isaac náà mọ̀ pé bàbá òun fẹ́ràn Ọlọ́run, ó gbàgbọ́, ó náà dẹ̀ dúró lé lórí. Abraham sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìkálára ẹ̀ yóò pèsè. See that faith. Láìsí ìgbàgbọ́, a lè rohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. A nílò ìgbàgbọ́ tó lágbára. A nílò ìgbàgbọ́ láti gbà lọ́wọ́ Ọlọ́run. Òun ló ṣe sọ pé ó ní ká dá sóun lọ́rùn.
Ó ní ká dá sóun lọ́rùn. Tá a bá dá sí Ọlọ́run lọ́rùn, ohun tá a nílò yẹn, Ọlọ́run máa ṣe kí ni o, ó máa ṣe fún wa. Ọ̀tá lè gbógun, ṣùgbọ́n àwa la máa stand wa pé sẹ́ ohun tọ́lọ́run wí kò lè yí padà. Ẹ já stand lórí ẹsẹ̀ wa. Ìwòyí ìjẹjọ náà ni gbàtí màá débẹ̀ tí Sátánì fẹ́ gbómú ohun tọ́lọ́run sọ, ìgbàgbọ́ nínú Ọlọ́run yẹn ni mo dúró lé lórí. Mo ní ẹ̀kọ́ yọra ẹ lẹ́nu, eléyìí Ọlọ́run ti parí ẹ̀, mo dẹ̀ máa gbégbá ọpẹ́ lé lórí. Gbogbo nǹkan tí mò ń sọ nínú mi nìyẹn tí mo dẹ̀ yin Ọlọ́run. Mi ò jẹ́ kí nǹkan kan kó doubt mind mi. Ìgbàgbọ́ wa la lè fi róhun gbà lọ́wọ́ Ọlọ́run. Mo rántí ọkọ sísà mi 2019 tó lóun dé interview ní Nàìjíríà embassy gbà ẹ̀, ó ní ẹ̀rù abẹ̀sí ń bá òun, ó ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ló rántí pé mọ́mì ti sọ fún òun pé máa fún òun ní ìwé yìí, kí ló ń bà òun lẹ́rù? Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní ẹ̀mí ìbẹ̀rù yẹn jáde, ó lóun dẹ̀ dúró lórí ọkàn pé òun máa gbà á torí mọ́mì ti sọ fún òun pé òun máa gbà á. Ọ̀rọ̀ ẹ ló dúró lé lórí, ó dẹ̀ gbàgbọ́, Ọlọ́run dẹ̀ rìlíìsì ìwé yẹn fún un. Ìgbàgbọ́ la lè fi rónkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ó ní Ọlọ́run ti kalẹ̀ yóò pèsè. Mọ́mì, kí là náà nílò, kí là ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Gbàgbọ́, Ọlọ́run fúnra ẹ̀ máa pèsè. Kò sóhun tọ́lọ́run ò ní, kò sóhun kan tó ń bẹ nínú ayé tọ́lọ́run ò lè ṣe. Kò sí ohun kan ṣe tọ́lọ́run ò lè ṣe, kò lè yínra ẹ̀ lẹ́yìn yẹn, kò sí. Kí la nílò tọ́lọ́run ò lè fún wa? Kò sí. Kìkì ká nífẹ̀ẹ́ Ọlọ́run yẹn, ká sì gbàgbọ́ pé ọwọ́ ẹ̀ ló wà. Kí kó má ṣe sí kọ́lọ́fín kankan nínú ọkàn wa, nínú ọwọ́ wa, nínú ilé wa. Wọn ò gbọ́dọ̀ tú ilé wa, káńgẹ́lì wá sínú ilé wa kó rí ẹnìtì kọ́lọ́fín lẹ́yìn orúkọ Jésù. Òróró tó bá wà nínú ilé wa, omi tó wà nínú ilé wa, kó jẹ́ omi tó ń ṣe kí ni orúkọ Jésù Kristi nìkan ló wà ńbẹ̀. Bí a dẹ̀ ka sáàmù sí ọ̀rọ̀ Ọlọ́run ni. Kì í ṣe pé kán ṣẹ̀ máa ṣe ìpèsè kan kí wọ́n ní ká sọ ẹyin àbẹ́là kan sí, ká sọ màrìwò kan sí, inú gbogbo yẹn ti yàtọ̀ sórúkọ Jésù. Orúkọ Jésù kì í tán ni. Kì í ṣe àwọn nǹkan tó máa wà nínú ilé wa táàmọ́ bọ́n ṣe ṣe àmọ́ àdúrà tó gbà sí, ṣùgbọ́n èyí tá a fúnra gbé nǹkan wa lọ́wọ́, kàkà sáàmù sí tán ní ẹjá gbàdúrà sí, tá gbàdúrà sí fúnra wa, òun ló ní ìdánilójú látọ̀dọ̀ Kristi tó ní kọ́lọ́fín kankan. Mo sì gbàdúrà gbogbo nǹkan tó ń bẹ nínú ilé wa tó lè dí ìlérí Ọlọ́run lọ́wọ́, ọ̀run á ṣe kí ni, á ṣàwárí, á fi ọkàn wa sí, á palẹ̀ mọ́, á sọnù kúrò nínú ilé wa in the name of Jesus Christ. Kí ló ń bẹ nínú kọ́ńbọ̀dù wa? Kí ló ń bẹ lábẹ́ bẹ́ẹ̀dì wa? Kí la fi sínú closet wa? Sínú Ọlọ́run ò dùn sí. Jápalẹ̀ mọ́ kúrò, ó lè máa dí wa lọ́wọ́. Ìrànlọ́wọ́ èèyàn lè ṣe kí ni ó máa dí wa lọ́wọ́ láti jẹ́ kí ìlérí Ọlọ́run kó farahàn nínú ayé wa. Bàbá verse 9:22 yẹn, wọ́n sì dé ibi tí Ọlọ́run wí fún wọn. Abraham sì tẹ́ pẹpẹ kan níbẹ̀, ó sì tó igi rere, ó sì di Isaac ọmọ rẹ̀, ó sì dá búlẹ̀ ní orí pẹpẹ lórí igi náà. Ẹ wo nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ní ọmọ ẹ náà tí nígbàgbọ́. Kí ni ìgbàgbọ́? Ṣé ọmọ wa ń sin ìgbàgbọ́ tiwa? Sáà ọmọ wa náà ń tẹ̀lé Kristi tá à ń tẹ̀lé? That is why la ṣe máa ń gbàdúrà every Monday yẹn kí ọkàn ọmọ wa náà lè ṣe déédéé. Tí ọkàn Isaac kò bá ṣe dé pẹ̀lú bàbá ẹ̀, kó nífẹ̀ẹ́ Ọlọ́run yẹn, kó gbàgbọ́ nínú Ọlọ́run tọ́lọ́run tọ́ bàbá ẹ̀ ń sìn, májẹ̀mú tọ́lọ́run ní fún bàbá ẹ̀ níbẹ̀ kò ní wá sí ìmúṣẹ. Ọmọ mìíràn ló ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ láti jẹ́ kí ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ. Ìwẹ́ lò ọmọ mìíràn, iṣẹ́ ọmọ mìíràn ló ń dí òbí lọ́wọ́ láti lè gba májẹ̀mú Ọlọ́run. Mo sì gbàdúrà gbogbo àwọn ọmọ wa, ọ̀run á wọnú ọkàn wọn, á fi ọkàn ṣe bùgbé. Wọn ò ní dí ìlérí àti ẹ̀tọ́ Ọlọ́run lọ́wọ́ nínú ayé wa in the name of Jesus Christ.
Isaac kò tiẹ̀ bá Ọlọ́run, kò tiẹ̀ du ara ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Nígbà tó ti béèrè, ó ti mọ̀ pé òun ni bàbá òun fẹ́ lò, síbẹ̀síbẹ̀ kò tiẹ̀ mí kàn. Abraham sì nawọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dúbú ọmọ rẹ̀. Kò tiẹ̀ bọ́dà, ọmọ yẹn ò dẹ̀ jara pamọ́ lọ́wọ́. Ohun tọ́lọ́run fi fún wa, ó fún wa pátápátá ni, kò sẹ́ni tó lè gbà á. Sátánì ò lè gba ìbùkún Ọlọ́run lọ́wọ́ wa, bẹ́ẹ̀ kò lè gba ọmọ lọ́wọ́ wa. Kò sí Sátánì tó lè pa ọ́ lọ́mọ. Tá a bá ti lè ṣe kí ni o, tá a ti gbàgbọ́ láti gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. Tá a bá ti ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ṣetán láti ṣe orí ọwọ́ ẹ̀ fún wa. Ọlọ́run ṣetán láti mú ìlérí ẹ̀ ṣẹ nínú ayé wa. Ọlọ́run ṣetán láti mú ọmọ wa lọ síbi tọ́lọ́run fẹ́. Ẹ wo Hánà nígbà tó ràn Ọlọ́run lọ́wọ́, tó sọ fún Ọlọ́run pé ọmọ tó fún mi yìí máa ń fún ẹ. Nígbà tọ́mọ ẹ dé, ó dúró lórí májẹ̀mú tó dá pẹ̀lú Ọlọ́run. That is First Samuel chapter 1. Ó dúró lórí májẹ̀mú yẹn. Ó fún bọ́mọ ẹ ṣe kéré tó. Kò tiẹ̀ wo pé ọmọ ẹ kéré, kò tiẹ̀ wo pé òun nìkan ṣoṣo lòun ní. Kò tiẹ̀ ronú láti ṣe kí ni láti yí ọkàn padà, ó dẹ̀ fún Ọlọ́run. Ìmílẹ̀ tó fún Ọlọ́run, Ọlọ́run ti fún ní márùn-ún mìíràn padà. Májẹ̀mú wo la náà dá pẹ̀lú Ọlọ́run? Mọ́mì, ṣe wọ́n pé májẹ̀mú tá a dá tá a mú ṣẹ yẹn, ó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú ayé wa. Brother, sister, ṣe wọ́n pé ó ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ láti tẹ̀síwájú? Ó ló sàn ká má jẹ́jẹ́ ju ká jẹ́jẹ́ ká má mú ṣẹ. Kò sí ẹ̀jẹ̀ tó kéré níwájú Ọlọ́run o. Kò sí ẹ̀jẹ̀ tó kéré níwájú Ọlọ́run. Ṣáà mú májẹ̀mú wa ṣẹ níwájú Ọlọ́run. Ẹ̀jẹ̀ tá jẹ́ níwájú Ọlọ́run yẹn, ṣáà mú ṣẹ. Jẹ́ májẹ̀mú Ọlọ́run yẹn tá a bá Ọlọ́run dáṣọ ń wá sí múṣẹ fún wa, ṣáà ń ṣe. Májẹ̀mú yẹn gbọ́dọ̀ wá sí mu, a gbọ́dọ̀ dúró lórí májẹ̀mú yẹn. Ìgbẹ́ ẹni ìlérí Ọlọ́run lè fa nǹkan kan. Tó bá Ọlọ́run dá májẹ̀mú yẹn jọ pé Olúwa tó bá ṣe òun báyìí, òun báyìí máa ṣe everyday, màá máa fi àyàn kí wá nítorí pé mo strong kí má mú májẹ̀mú yẹn ṣẹ. No. Kan tó lè mú tọ́lọ́run ṣe tiẹ̀. Ọmọ kan tẹ̀ sọ fún pé àkókò yìí kò yẹ kí n tẹ̀ ṣe ṣọ́ọ̀rọ̀, ó yẹ kí n máa sùn ní mú ní à. Mo bá Ọlọ́run dá májẹ̀mú dẹ̀ gbọ́dọ̀ mú ṣẹ. Ọlọ́run tó lè mú, tó lè tí mo béèrè tó jẹ́ pé nǹkan tí mo béèrè tó ti mú ṣẹ dandan náà mo gbọ́dọ̀ ṣe kí ni o, mo gbọ́dọ̀ mú májẹ̀mú nǹkan tí mo ti fẹ́ mi sọ fún Ọlọ́run láti mú ṣẹ. Kí ni májẹ̀mú táwọn náà bá Ọlọ́run dá? Ẹ jẹ́ ká make sure pé a mú májẹ̀mú tá bá Ọlọ́run dá ká mú ṣẹ, kí májẹ̀mú Ọlọ́run ọ̀tun tó ti fẹ́ fàyè wa dá kó lè ṣe kí ni o, kó lè wá sí ìmúṣẹ kankan. Tí a bá rí i pé gbogbo nǹkan ta ní, àwa kọ́ la ní, Ọlọ́run ló ní. Àti fẹ́ràn Ọlọ́run àti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu kò ní ṣòro. Mọ́mì, sísà, ohun ta ní yẹn kì í ṣàwa la ní o. Àwa kọ́ la ní. Ọlọ́run ló fún wa. Ọlọ́run ló fún wa ní májẹ̀mú yẹn. Ká tó lọ́kọ, májẹ̀mú la bá Ọlọ́run dá? Nígbà tá a má rí, májẹ̀mú la bá Ọlọ́run dá? Nígbà tá à ń wáṣẹ́, májẹ̀mú la bá Ọlọ́run dá? Nígbà tí iṣẹ́ yẹn tẹ̀ wá lọ́wọ́, májẹ̀mú la bá Ọlọ́run dá tá a mú ṣẹ? Ẹ já lọ ronú sí i. Ẹ jẹ́ ká padà síbẹ̀. Kí Ọlọ́run kó lè tẹ̀síwájú nínú oore ẹ̀ nínú ayé wa. Nǹkan tó dẹ̀ lè ní jẹ́ ká mú májẹ̀mú ẹ̀ ṣẹ náà ni àwọn ọ̀rọ̀ tá à ń sọ láti bẹ̀rẹ̀ wá pé ìfẹ́ Ọlọ́run gbọ́dọ̀ máa ṣe kí ni o, ó gbọ́dọ̀ kún, ó gbọ́dọ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú ọkàn wa. A gbọ́dọ̀ gbé ìfẹ́ ẹnikẹ́ni ga ju Ọlọ́run nínú ọkàn wa. Ìfẹ́ Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́ kókó, òun ní number one. Lẹ́yìn tí ìfẹ́ Ọlọ́run bá jẹ́ number one nínú ọkàn wa, yes, gbogbo nǹkan tá à ń fẹ́ á máa tẹ̀lé. Ìfẹ́ ọkọ wa jọba, ìfẹ́ aya jọba, ìfẹ́ ọmọ á jọba.
Kò ní sí ẹ̀tàn láàárín ọkọ àtaya tífẹ̀ẹ́ Ọlọ́run bá ti kọ́ wà nínú ọkàn wa. Ìfẹ́ Ọlọ́run ló máa ń jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó wà láàárín ọkọ àtaya àtọmọ tó ní sí ẹ̀tàn téṣù ò ní ráyè wọlé. Kí ni májẹ̀mú tó bá Ọlọ́run dá? Kí ni ẹ̀jẹ́ tó jẹ́ pẹ̀lú Ọlọ́run tó mú ṣẹ? Ẹ lọ já ṣe àtúnṣe. Ìgbà tí mò ń kẹ́, tí mò ń ṣàṣà nínú ẹ̀kọ́ yẹn, Ọlọ́run sọ wípé àwọn kan dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run, ṣùgbọ́n wọn ò mú ṣẹ mọ́. Ẹ já padà sínú ẹ̀, ẹ já lọ mú májẹ̀mú tá a bá Ọlọ́run dá. Ọlọ́run ò gbàgbé májẹ̀mú ẹ o, kò ń gbàgbé o. Òun ló ṣe sọ fún wa nínú ìwé mímọ́ ní Proverbs 12 yẹn, ó ní Oníwàásù chapter 12, ó ní verse 5, ó ló sàn kó má jẹ́jẹ́ ju kó jẹ́jẹ́ kó má mú ṣẹ. Ó ló sàn kó má jẹ́jẹ́ ju kó jẹ́jẹ́ kó má mú ṣẹ. Áńgẹ́lì Olúwa sì kọ sí i láti ọ̀run wá, ó wí pé, "Ábúráhámù, Ábúráhámù." Ó sì dáhùn pé, "Mi nìyí." Ó sì wí pé, "Má ṣe fọwọ́ kan ọmọ nì, bẹ́ẹ̀ ni wọn kò gbọ́dọ̀ ṣe ní nǹkan, nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run." Mummy, ṣé mo bẹ̀rù Ọlọ́run? Daddy, ṣé bẹ̀rù Ọlọ́run? Sister, ṣé bẹ̀rù Ọlọ́run? Mummy, ṣé bẹ̀rù Ọlọ́run? Ẹni tó bá bẹ̀rù Ọlọ́run ló lè gba ohun rere lọ́wọ́ Ọlọ́run o. Ṣé kìí ṣe ìbẹ̀rù ẹ̀tàn ẹnu lásán? Ṣó wá láti inú ọkàn wa? That is why kéèyàn tó lè bẹ̀rù Ọlọ́run, a kọ́ gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ẹni tá a máa bẹ̀rù. Tá bá ti bẹ̀rù, tá bá ti nífẹ̀ẹ́ ẹni tá bẹ̀rù, tá bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, a lè bẹ̀rù ẹ̀. Ìfẹ́ ṣe kókó, ìfẹ́ jẹ́ àkójá òfin. Tí ọmọ bá bẹ̀rù wa, tọ́mọ bá nífẹ̀ẹ́ wa, á gbọ́ràn sí wa lẹ́nu, á bẹ̀rù wa. Ohun tá a bá ní kó má ṣe, kò ní ṣe, kò ní ṣe. Ṣùgbọ́n tó bá sì fẹ́ ń bá ní, kí ni ìyá ẹ̀ ń sọ? Wo màmá, àkókò tí ń ti kọjá jàre. Wo Jésù ò lè tó yẹn jàre, ẹ̀yin lẹ́gbàá wèrè mẹ́sì jàre, because ìfẹ́ yẹn ò sí níbẹ̀ bó ṣe yẹ kó ṣe wà níbẹ̀. Mo sì gbàdúrà, gbogbo ìfẹ́ tó ti sọnù láàárín ọkọ àtaya, láàárín wa, láàárín bàbá àtọmọ, láàárín ìyá àtọmọ, ọ̀run á dá padà lódíndín in the name of Jesus Christ. Èṣù ò ní ráyè láti pọ́n wá lójúmọ́ in the name of Jesus Christ. Ìfẹ́ Ọlọ́run ó gbọ́dọ̀ jọba. Tífẹ́ bá ń jọba nínú àárín ọkọ àtaya, tí nǹkan bá ń ṣe ọkọ, lẹ́sẹ̀kẹsẹ̀ ìyàwó máa mọ̀. Ìbá jẹ́ ìyàwó ní nǹkan kan ń ṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ ọkọ máa mọ̀, torí pé ìfẹ́ yẹn máa jẹ́ kó mọ̀ pé ẹni tó wọ nǹkan kan ń ṣẹlẹ̀ sí o, láì sọ jáde. Ṣùgbọ́n tó bá sì fẹ́, orí ìbá máa fọ́, kò sí ètò kan, ẹsẹ̀ bá máa dùn, kò sí ètò kan, because ìfẹ́ ti sọnù. Mo tún sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè, ìfẹ́ tó sọnù nínú ìdílé wa, ọ̀run kó dá padà lódíndín in the name of Jesus Christ. Ìfẹ́ Ọlọ́run alààyè tí èṣù ò ní ráyè wọnú ìdílé wa, tọ́tá ò ní ráyè rí wa mú, tọ́tá ò ní ráyè gba ohun rere lọ́wọ́ wa, kọ́run kó dá padà fún wa in the name of Jesus Christ. Mummy, ṣe mọ̀ pé, mummy, daddy, ṣe mọ̀ pé àìsífẹ́ nínú ìdílé mìíràn, ó ti jẹ́ kéṣù kó gba ohun rere lọ́wọ́ wọn? Ó ti jẹ́ kéṣù kó gba ohun rere lọ́wọ́ wọn. Ó ti dá èdè àìyedè sáàárín ọkọ àtaya. Ohun tíyàwó ń là kọjá kò carry ọkọ along, èyí tí ọkọ ń là kọjá kò carry ìyàwó along. Àdúrà àwọn méjèèjì kẹ́ni ó ń ṣiṣẹ́ agbára. Sáà méjèèjì bá sọ́pọ̀ láti gbàdúrà, ọ̀run máa dáhùn kékán ju ẹnìkan ṣoṣo lọ. Ó máa dáhùn kankan. Òun náà ṣe ní àdúrà èèyàn méjì ó ń ṣiṣẹ́ agbára. Ẹ jẹ́ ká dá ìfẹ́ padà sínú ilé wa. Ẹ jẹ́ á dá padà sínú ọ̀dọ̀dẹ̀ wa. Tí ìbẹ̀rù Ọlọ́run bá wà nínú ayé wa, a ní pẹ́ nínú ìlàkọjá wa. Ó nígbà tí kò tó fi dùn mí ní ọmọ rẹ, ọmọ náà kan ṣoṣo. Kí lọ́lọ́run náà ń béèrè lọ́wọ́ wa, mummy?
Daddy, kí lọ́lọ́run béèrè lọ́wọ́ wa tá dì mú ṣinṣin? Pàdé mi mo ní, wọ́n kọ́ ló ní o. Ohun tó lòun béèrè lọ́wọ́ ẹ yẹn, ó fẹ́ fi fún ẹ ní nǹkan ńlá. Release ẹ̀ fún Ọlọ́run. Ìgbà tí Abraham release ọmọ ẹ̀ fún Ọlọ́run, ẹ wo ẹ jẹ́ tó bá dé sàá rí májẹ̀mú tọ́lọ́run ṣe kí ni o tó bá dá nílọ́po. Fi kékeré tó ń bẹ lọ́wọ́ ẹ sílẹ̀ kó lè gbá ńlá. Kékeré tó wà lọ́wọ́ ẹ fi sílẹ̀ kí ńlá lè ṣe kí ni o kó lè wọlé wá. Ìbùkún náà ní múni là láì fi làálàá sí i. Ó ní torí pé ìwọ kò dùn mí ní ọmọ rẹ, ọmọ náà kan ṣoṣo. Abraham sì gbójú ẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tó ní ìwo rẹ̀ há ní pàǹtí. Abraham sì lọ mú àgbò náà, ó sì fi rúbọ sísun sí ipò ọmọ náà. Nínú gbogbo ìlàkọjá wa, Ọlọ́run mọ ọ̀nà àbáyọ. Sábà ti lè nífẹ̀ẹ́ Ọlọ́run, tá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, mummy, ó máa fún ẹ ní ọ̀nà àbáyọ, daddy, ó máa fún ẹ ní ọ̀nà àbáyọ, sister, brother, ó máa fún ẹ ní ọ̀nà àbáyọ. Kò sí ìlàkọjá tá à ń là kọjá tọ́lọ́run ní fún ẹ ní ọ̀nà àbáyọ. Kò sí ìdánwò kan tá lè là tá fèsì kò lè ju ìgbàgbọ́ wa lọ. Kìkì ká fàyè gba Ọlọ́run. Kìkì ká fàyè gba Ọlọ́run. Abraham ti mọ̀ pé Ọlọ́run ló fóun, kò lè gbà á. Ọkàn ẹ̀ balẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣáà náà trust Ọlọ́run wa. Ṣọ́kàn á balẹ̀ pẹ̀lú Ọlọ́run. Kí là ń nílò? Kí là ń fẹ́ lọ́lọ́ báyìí? Kí lóhun tá a ṣaláì kò ní? Gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, ó máa fi fún ọ. Kò sóhun tó ń bẹ nínú ayé tó nílò tọ́lọ́run ní fún ẹ, àfi tó máa pa wá lára nìkan ni. Ṣùgbọ́n tó yẹ pé fún ògo Ọlọ́run náà máa release ẹ̀ fún wa. Kìkì ká gbẹ́kẹ̀lé, kìkì ká máa wo Jésù aláṣepé ìgbàgbọ́ wa. Ábúráhámù ò mọ̀ pé ẹran lè wà níbẹ̀ yẹn, kò ronú ẹ̀ o, ṣùgbọ́n ó gbàgbọ́ nínú Kristi yẹn. Táwọn náà bá gbàgbọ́ nínú Jésù yẹn, ó máa ṣe ohun tó ń ṣe tiwa aláṣepé. Aláṣepé ni Ọlọ́run wa. Kí ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Gbàgbọ́. Ṣé ọkọ ni? Ṣé iṣẹ́ ni? Ṣé àlàáfíà ni? Ṣé ọmọ ni? Ọlọ́run ṣetán láti ṣe kí ni o? Láti pèsè. Ó ní Ọlọ́run yóò pèsè ní kíkún nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ògo Jésù Kristi. That is Philippians 4:19. Philippians 4:19. Ọlọ́run yẹn á pèsè ní kíkún. Ní kíkún ni o, kò sọ pé díẹ̀ o, ní kíkún. Ní kíkún. Philippians 4:19. Ó ní ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ní kíkún fún gbogbo àìní wa. Kò sóhun tí Ọlọ́run ò lè pèsè fún wa ní kíkún. Kìkì káwa ṣe kí ni o? Ká gbàgbọ́. Kí ló ṣaláìní, mummy? Kí la ṣaláìní, daddy? Ọlọ́run olùpèsè látọrí tẹ̀ yẹn á pèsè fún wa in the name of Jesus Christ. Abraham sì bàbá wo 20:15 yẹn, jẹ́ ká wo ìlérí fẹ́ni tó gbọ́ràn. Ẹ yá wo ìlérí tó tẹ̀lé ní tó gbọ́. Áńgẹ́lì Olúwa sì kọ sí Ábúráhámù láti ọ̀run wá lẹ́ẹ̀kejì. Lẹ́yìn ìgbọ́ràn ni o. Tánà bá gbọ́ràn, ẹ rí i pé Ọlọ́run máa fi ìran ọ̀run hàn wá. Ó máa tọ́ wa sọ́nà ní ìgbésẹ̀ àlùyọ. Ó máa kọ́ wa ní ohun tá a máa ṣe tíre á máa fi tẹ̀ wá lọ́wọ́. Ohun tá a fẹ́ yẹn, ó máa tọ́ wa sọ́nà sí i. Kí ìyanu Ọlọ́run yẹn kó lè ṣe kí ni, kó lè fà nínú ayé wa. Ó sì yí pé èmi tìkálára mi mo ti búra ní Olúwa wí, nítorí ìwọ ti ṣe nǹkan yìí Tí wọn kò sì dùn mí ní ọmọ rẹ, ọmọ náà kan ṣoṣo. Olórin yẹn wá kọ sí wa, bá wa sọ̀rọ̀, á tọ́ wa sọ́nà pé "Ah, ah, ẹni tó lè ṣe yìí, kí ni kí n ṣe fún?" Ọlọ́run ní ètò rere fún wa o. Ó ní ètò tó ní sí wa, ó ní ètò rere ni, ó ní kì í ṣe fún ibi. Sísà, Ọlọ́run ní ètò rere sí yín. Mọ́mì, Ọlọ́run ní ètò rere sí wa àtàwọn àtọmọ wa. Dádì, ètò Ọlọ́run stand nínú ayé wa. Gbogbo ohun tá à ń là kọjá yẹn, fún ògo Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ gba ògo. Kìkì ká ṣe kí ni o, ká má jẹ̀yà bí àwọn aláìgbàgbọ́. Tí a bá nífẹ̀ẹ́ Ọlọ́run, tá a gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run, tá à ń ṣe ìfẹ́ Ọlọ́run, a ní pẹ́ nínú ogun. Ọ̀pọ̀lọpọ̀ àìgbọ́ràn wa ló jẹ́ ká wà nínú ohun tá à ń là kọjá. Kò sí bí ọ̀tá ṣe lè gbógun tì wá. Ọlọ́run ti ṣèlérí pé ó ní tí ọ̀tá bá dìde bí irú omi, ó lóun máa gbé ọ̀pá sókè sí wọn. Ó dẹ̀ sọ fún wa pé ó ní ìjà náà kì í ṣe tiwa bí kò ṣe ti Ọlọ́run. Ó ti sọ fún wa pé tọ́tá bá dìde lẹ́ẹ̀kan, a máa dìde sí ọ lẹ́ẹ̀méje. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Kò sógun tó lè borí ọmọ Ọlọ́run. Gbèsè kan tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí, àní ìdánwò ìgbàgbọ́ ni, a dẹ̀ máa borí lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi borí ìdánwò ìgbàgbọ́ lẹ́yìn 40 days 40 nights. Àánú dẹ̀ máa borí. Bó ṣe wà ní Matthew 4 yẹn, ó borí. Àánú dẹ̀ máa borí in the name of Jesus Christ. Kí ni ète tí Sátánì ń gbé wá? Kí ni èrò tí Sátánì ń gbé wá fún wa? Ẹ jẹ́ ká náà lọ ka Matthew 4 yẹn, ká rí pé agbára tó mú Jésù borí, àánú máa borí, torí pé Jésù ń gbénú wa, torí pé Jésù fi ayé wa ṣe ibùgbé. Ó ní pé ní búbùkún èmi ò ṣe kí ni, èmi ò bùkún fún ọ. Ẹ wo tí Abraham bá gbégbèsè yẹn, ìbùkún Abraham tá náà claim ní wákàtí a kò lè fún wa nínú ayé wa. Ó bá sọ̀rọ̀ nínú Genesis 12, ó ti bá sọ̀rọ̀ ní bíbá, ó ní bùkún èmi á bùkún fún ọ, àti bíbí sí èmi á mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Olúwa mú irú ọmọ ẹ̀ bí sí, láì pé àánú ní irú ọmọ Abrahamu. Ẹ ó bá ṣe ń bí sí ní gbogbo tá à ń farahàn. Ṣùgbọ́n tó wọn ò bá gbégbèsè yẹn, ìyanu ò lè farahàn. Bẹ́ẹ̀ ni àánú gbọ́dọ̀ dúró ti Ọlọ́run kí àwọn ọmọ tiwa náà lè máa bí sí, kó lè máa pọ̀ sí. Àní bí ìyanrìn etí òkun, ta ló lè ka ìyanrìn etí òkun? Kó tẹ̀ jẹ́ ọwọ́ kan báyìí lèèyàn bù, kẹ́ mọ bó ṣe pọ̀ tó. Àní irú ọmọ rẹ yóò sì ní ẹnubodè, irú ọmọ rẹ ni yóò sì ní ẹnubodè àwọn ọ̀tá wọn. Àtàwọn pé àwa la máa máa control àwọn ọ̀tá wa, ọ̀tá ò lè borí wa. Kí àánú tó lè jẹ́ kí lè rí Ọlọ́run kó farahàn, àánú gbọ́dọ̀ ṣe bí Abraham. Àní nínú irú ọmọ rẹ la ó bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí wọ́n ti gba ohùn mi gbọ́. Inú Ọlọ́run máa ń dùn sẹ́ni tó bá gba ohùn Ọlọ́run gbọ́. Mo sì gbàdúrà lẹ́ẹ̀kan sí agbára tí ń gba ohùn Ọlọ́run gbọ́ látorí ìtẹ́ wá sí àwọn májẹ̀mú ìmáfíwásímúṣẹ nínú ayé wa, kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Kó wọnú ìṣẹ̀dá lọ in the name of Jesus Christ. Májẹ̀mú Abrahamu á wá símúṣẹ nínú ayé wa, á wá símúṣẹ nínú ayé àmọ́ wa, á wá símúṣẹ nínú ìdílé wa. Láti òní lọ, gbogbo ẹ̀mí àìgbọ́ràn tó ń dí májẹ̀mú Ọlọ́run lọ́wọ́, Olúwa fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò nínú ayé wa, á sì dáná sun lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Májẹ̀mú Ọlọ́run, ìbùkún Ọlọ́run kò lóǹkà. Oníbo orin ẹ kọ pé ìbùkún Ọlọ́run kò lóǹkà, ìbùkún Abraham kò ṣe kí ni kò ní ṣe é kà. Bẹ́ẹ̀ ni ìbùkún tiwa náà ní ṣe é kà lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Torí pé agbára ní tàtà ní ṣẹ́kù bí ìfòyàn ọ̀rọ̀ ẹ ṣe ń jáde, á wọnú ayé wa, á wọnú ìdílé wa, á wọnú ayé àmọ́ wa lọ.
Torí pé akọ ipò ń rán ọ̀rọ̀ rẹ̀, ó mú alára dá. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tó ń jáde yẹn á wò wá sàn tọmọtọmọ, tilétilé, á lànà fún wa. Ìbùkún Ọlọ́run, ìwòsàn wà níbẹ̀. Nínú ìbùkún Ọlọ́run, àlàáfíà ń jọba níbẹ̀. Nínú ìbùkún Ọlọ́run, èèyàn máa ń ní ànító àtàníṣẹ́kù. Nínú ìbùkún Ọlọ́run, èèyàn máa ń ní ọmọ, ó ń lọ́kọ, ó níṣẹ́ rere, ó ní àlàáfíà, ọ̀nà máa ń là fún. Ìbùkún Ọlọ́run pọ̀ rẹpẹtẹ. Nínú ìbùkún Ọlọ́run ló mọ lèèyàn máa ń rí ojú rẹ̀ àtàánú gbà. Nínú ìbùkún Ọlọ́run lèèyàn máa ń ṣe kíni ló ń kanlẹ̀kùn tílẹ̀kùn máa ń ṣí fún. Nínú ìbùkún Ọlọ́run lèèyàn máa fi ní promotion níbi iṣẹ́. Nínú ìbùkún Ọlọ́run lèèyàn máa fi gba lẹ́tà ayọ̀. Kí ló fẹ́, mummy, sister? Gbogbo ẹ̀ ló ní sọ̀ lọ́rùn. Kò sóhun tá béèrè, kò sóhun tá nílò tó sì lọ́wọ́ Ọlọ́run alààyè, kìkì ká gbẹ́kẹ̀lé nìkan. Mo sì gbàdúrà ní wákàtí, ọ̀rọ̀ Ọlọ́run tá gbọ́ yìí, ẹ̀mí tí ń gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn dópin, Olúwa gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ó ti dára fún wa o, àdúrà wa gbà o. Àwọn àlábẹ́ ẹ̀kọ́ Bíbélì ògbógbá ní tíṣà, mo fẹ́ ká fi àfikún ká tó lọ gbàdúrà bíi méjì lórí ẹ̀. Àfikún. Ẹ jẹ́ àyà kúrò nínú mọ́tì, ẹ jẹ́ ká fi kún ká lè lọ gbàdúrà kọ̀ọ̀kan.
Praise the Lord.
Hallelujah, mummy.
Ẹ̀kọ́ yìí ó ṣe pàtàkì tá a kọ́ lénìí. Nítorí téèyàn bá wo ìgbésẹ̀ Abraham,
Bẹ́ẹ̀ ni mà.
á mọ̀ yìí pé ó ní ìfẹ́ Ọlọ́run, ó dẹ̀ ní ìbẹ̀rù. Táwa onígbàgbọ́ tá a bá jẹ́ kí ẹ̀mí kó máa darí wa, a ti mọ̀ pé Ọlọ́run ò lè ṣe wá ní ibi.
At all.
Ẹ wo Abraham, ní ògbólógbòó ẹ̀ ló fi bí Isaac. Ó ti rò ó lọ́kàn rẹ̀ pé bàbá tó sáà fún mi lọ́mọ ní ògbólógbòó yìí, ó ti ní ìgbẹ́kẹ̀lé. Ká ní ìgbẹ́kẹ̀lé ní Ọlọ́run ó ṣe pàtàkì wípé ọmọ yìí, irọ́ ni, bóyá ó ti rò ó lọ́kàn ẹ̀ pé ó kàn fẹ́ fi dán mi wò ni. Ká ní ìgbẹ́kẹ̀lé, ó ti ní ìgbẹ́kẹ̀lé pé Ọlọ́run ń ṣe bí kò sáà lè gbọ́ ọmọ yìí lọ́wọ́ mi. Ó dẹ̀ ní ìbẹ̀rù, ó fi ti Ọlọ́run, ó fi ṣẹ. Ó fẹ́ Ọlọ́run tọkàntọkàn. Ká fẹ́ Ọlọ́run tọkàntọkàn, ká mọ̀ wípé nǹkan tí a ní láyé yìí pé kì í ṣe mímọ̀ ṣe wa o, wípé Ọlọ́run ló fún wa.
At all, no.
Oníkan máa sọ pé "All I have is given to me by the Lord. All I have is given to me by the Lord. All I have is given to me by the Lord. All I have is given to me by the Lord." Ká máa rántí pé gbogbo nǹkan tá a ní, Ọlọ́run ló fún wa, kì í ṣe agbára wa o. Ẹlòmíín máa ń dúró wípé kí wòlíì sọ fún wípé nǹkan báyìí àbí pásọ̀ ní kò ṣe nílé Ọlọ́run. Kò sí nǹkan tí ò lérè o. Ẹ wo ẹ wo bíbùkún kí Ọlọ́run bùkún Abrahamu.
Kò sí o.
Kò sí ẹni tó ṣe fún Ọlọ́run tí Ọlọ́run gbàgbé o.
Kò sí mọ́ o, kò sí o.
Kò sí rárá. Ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀mí òun ló ti jẹ́ pé onígbàgbọ́, born again Christian, kó jẹ́ kí ẹ̀mí kó máa gbé ọkàn òun. Tí nǹkan yẹn tó bá ti sọ sí ẹ lọ́kàn wípé "Owó èmú lọ sí ṣọ́ọ̀ṣì," má bá gbìyàn o, ibẹ̀ máa mú lọ. Nǹkan báyìí ni wọ́n ṣe ní ṣọ́ọ̀ṣì, má wọ ẹgbẹ́ ẹlòmíì wípé ẹ ṣe bẹ́ẹ̀ ni mú ₦100 sílẹ̀. Nǹkan tó bá ti wà, ẹni yẹn lè mú ₦100 sílẹ̀, kó mú ₦50, kó mú 50,000 sílẹ̀. Èrè ó wà lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ sálẹ̀ lórí ọkọ̀ wa.
Kò sí ẹni tó ń ṣe fún Ọlọ́run tó Ọlọ́run òkè bòkún. Ká nífẹ̀ẹ́ Ọlọ́run tọkàntọkàn, nítorí Abraham ó ní ìfẹ́, ó ní ọmọ ẹ̀ kan ṣoṣo, nítorí pé òfin dùn mí, bíbùkún máa bùkún ẹ. Ọlọ́run sì bùkún. Bẹ́ẹ̀ náà ni àwa, ká má sọ pé ẹ owó yìí ó ti pọ̀ jù, mi ò lè fi sílẹ̀, ṣèbí Ọlọ́run ló fún ẹ. Fún sílẹ̀ kó wá dán lọ́hùn wò bóyá kò ní fi fún ẹ lọ́pọ̀ ìlọ́po, àbí kó tiẹ̀ pé Ọlọ́run lẹ́jọ́ gan wípé Ọlọ́run, mo fẹ́ kinní yìí o, mo fẹ́ tó bá wò bóyá Ọlọ́run ò ní ṣe fún ẹ. Ọlọ́run máa ṣe é. Ọlọ́run máa ṣe é.
Ká ti nífẹ̀ẹ́ tọkàntọkàn, ká dẹ̀ ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ yẹn ó ṣe pàtàkì, ká mẹni tá à ń sìn, wípé Ọlọ́run tí mò ń sìn kò ní jẹ́ kí ìyà ó jẹ mí, kò dẹ̀ ní jẹ́ kí ìyà ó jẹ gbogbo wa ní orúkọ Jésù.
Amen.
Ká mọ̀ tọkàntọkàn gẹ́gẹ́ bí Abraham ṣe mọ̀ ọ́.
Thank you, Mommy.
Ó múnú ẹ̀ dùn títí dé ọmọdọ́mọ rẹ̀. Ní orúkọ Jésù, inú wa sì dùn títí dé ọmọdọ́mọ wa.
Àmín o Jésù.
Nǹkan tó bá wà ní ọwọ́ wa, ẹ jẹ́ ká fi sílẹ̀ fún Ọlọ́run láti gbé ilé Ọlọ́run ga, láti gbé ọ̀rọ̀ rẹ̀ ga, ká ní ìfẹ́ ọmọnìkejì ọ̀hún tó bá ní, ká ràn án lọ́wọ́. Praise the Lord.
Hallelujah. Thank you, Mommy. God bless you, ma. Ma, in Jesus' name.
Amen. Amen.
Èmi tí ó tẹ̀ yẹ kó ṣe máa sọ pé ẹ já ẹ wọ́n fẹ́ ṣe nǹkan báyìí nílé Ọlọ́run, ẹ wá ṣe léyìí náà. Tí ìfẹ́ Ọlọ́run bá ti wà nínú ọkàn wa, ẹ̀mí mọ́ fúnra ẹ̀ ló máa darí wa ìgbésẹ̀ tá a máa gbé. Òun fúnra ẹ̀ ló máa sọ pé ẹ ṣe nǹkan báyìí kí nǹkan báyìí lè ṣe kí ni o kó lè rí báyìí. Ohun ta níyẹn kì í ṣe àwa la ní. Ẹwọ ẹlòmíràn àti yọ tithe báyìí, ó máa ń ní lára. Ìwọ 1% lọ́lọ́run béèrè. Ṣágbára èèyàn lèèyàn fi gbowó oṣù yẹn? Ṣé tíyàn ṣodindi oṣù kan yẹn, ṣé agbára wa ni? Ṣé agbára wa ni? Kò béèrè 10, kò béèrè 9, kò béèrè 10, kò béèrè 9, 1 péré ló béèrè. One ẹyọ kan náà dẹ̀ níyì fún ìgbé ayé wa ni, láti fi bùkún wa, láti fi dáàbò bò wá. Gẹ́gẹ́ bí orin tí mọ́mí nǹkan yẹn, gbogbo ohun tí a ní, Ọlọ́run ló ní o.
Ló fún wa.
Tá bá dẹ̀ ti lè ṣe ìfẹ́ Ọlọ́run, èrè wà fún un. Ẹ̀mí ìgbọ́ràn pípé Olúwa fi fún wa lórúkọ Jésù. Praise God.
Amen.
Àfikún ẹjọ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀, gbogbo wa ní tíṣà. Yáyáyá. Mọ́mí Olúbànjọ, Sister Adéọlá, Sister Deborah, Sister Ṣeun. Mọ́mí Abíọ́lá, Mọ́mí Elizabeth, ẹ já sọ̀rọ̀.
Praise the Lord.
Hallelujah ma.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀kọ́ tá a kọ́ ní àṣálẹ́ yìí.
Olúwa ṣeun.
Torí a kọ́ láṣálẹ́, ó ṣe pàtàkì lórí ìfẹ́. A ti rí wípé ìfẹ́ tọkọtaya, ìfẹ́ lórí àwọn ọmọ àti ní school, lórí gbogbo ayé. Ìfẹ́ tí a bá ní ìfẹ́ Ọlọ́run, gbogbo nǹkan tá à ń ṣe á máa lọ déédéé. A ní kejì wa níbi, a ní irú ohùwà burúkú. Tá a bá dẹ̀ lọ máa wò ó ní àkọ́kún, ní àfikún, tá a bá lọ wo Corinthians 13, ó ní ìfẹ́, ó ní tí n bá tiẹ̀ ń sọ̀rọ̀, if I speak in, tí n bá ní ìfẹ́, ó jẹ́ pé ọ̀la.
Èmi dàbí idẹ tó
It's just like a cymbal, louding cymbal. Tí n bá ní ìfẹ́, ó ní tí n bá tiẹ̀ ní ẹ̀bùn, tí n bá ní ìfẹ́, òfo ni. Tí n bá tiẹ̀ ń ṣe oore fún àwọn tó tiẹ̀, àwọn tó poor, tí n bá ní ìfẹ́, lákòjá ìfẹ́ ṣe kókó ní gbogbo nǹkan tá a bá ṣe. Ìfẹ́ ló mọ̀yàn gbé inú ilé kótópó tó jẹ́ pé ẹni ẹ̀rọ ìfẹ́ ló jẹ́ pé èèyàn 10 lè wà nílé kan náà. Ní gbogbo nǹkan tó ń ṣà ń ṣe ṣá, tó ń bá ti nífẹ̀ẹ́, everything will work well with them. So ká ní ìfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ pé mo ṣe sọ pé First Corinthians yẹn, tá a bá lọ délé, tá a bá lọ kà dáadáa, àrí nǹkan tí ìfẹ́ ṣe. Ó dẹ̀ tún sọ fún wa wípé tá a bá ní ìfẹ́ Ọlọ́run, wípé gbogbo nǹkan tá à ń ṣe á máa ṣe déédéé. Wípé tá a bá dẹ̀ máa wò gbogbo nǹkan tó wà nílé wa, ìgbà míì àwọn nǹkan míì wà nínú ilé wa tó jẹ́ pé ó máa mú májẹ̀mú Ọlọ́run kó má ṣẹ ní ilé, gẹ́gẹ́ bí òrìṣà àbí nǹkan àbí ère míì tá a máa kó sílé, nítorí pé ẹ mẹ́nu bà ẹ́ ní gbogbo nǹkan tó bá wà nílé wa ká kó dànù. Wípé ó lè dé náà, a dẹ̀ lè má mọ̀, so wípé ká jọ̀wọ́ ẹ̀ dànù. Then nǹkan ẹ tún sọ fún wa wípé bàbá Abraham ó gbàgbọ́, nítorí náà ọmọ ẹ̀ náà tẹ ipasẹ̀ òun náà gbàgbọ́. Tí ìbá yẹ pé ọmọ ẹ̀ náà gbàgbọ́ ni, bọ́n ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn, á question bàbá ẹ̀ pé, "Ah ah, ẹ̀ ń lọ, kí lẹ fẹ́ fi ṣe?" So kò question bàbá ẹ̀.
Bí bàbá ṣe gbàgbọ́ náà ni ọmọ náà gbé ipasẹ̀. Ẹ dẹ̀ tún máa sọ pé kí a máa ẹni Genesis 22, kí a má máa ran ara wa lọ́wọ́, ká má máa ran Ọlọ́run lọ́wọ́. Bí gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ran Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run wà fún kí májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ láyé wa. Wípé a ti ní májẹ̀mú, a ti ní májẹ̀mú, a dẹ̀ ti jẹ́ ẹ̀jẹ́ fọ́lọ́run. Ẹ̀jẹ́ tá a bá jẹ́ fún Ọlọ́run, ẹlòmíì kò ní mú ṣẹ. Tó bá mú ṣẹ, kò ó máa fa ìdènà wà níwájú. Wípé a gbọ́dọ̀ máa mú ẹ̀jẹ̀ wa ṣẹ àti kí májẹ̀mú Ọlọ́run kó lè fọhùn ní ìgbésí ayé wa. Ká dẹ̀ máa dúró lórí májẹ̀mú Ọlọ́run. So ẹ tún sọ fún wa pé kí a má ká máa bẹ̀rù Ọlọ́run. Tá a bá bẹ̀rù Ọlọ́run, a lè máa ṣèbí fẹ́nì kankan, torí pé ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ ẹ̀ṣẹ̀.
Àgbọn.
Ẹ̀ka wípé tá a bá bẹ̀rù Ọlọ́run, a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́, kò tiẹ̀ ní síwà burúkú kan lọ́wọ́ wa. Tá a bá bẹ̀rù ẹ ní ìgbà tí ẹ wo Abraham, nígbà tí ó fọ, tí ó bẹ̀rù Ọlọ́run, tó gbọ́ràn májẹ̀mú Ọlọ́run, ó wá sí ìmúṣẹ ní ìgbésí ayé ẹ̀. Dẹ̀rẹ̀ tún sọ pé ká tún máa gbọ́ràn. Tá a bá gbọ́ràn, májẹ̀mú Ọlọ́run náà kò ní wá sí ìmúṣẹ ìgbésí ayé wa. Wípé ká fi tọkàntọkàn ká fi fẹ́ Ọlọ́run, kí májẹ̀mú ẹ̀ kó lè wá sí ìmúṣẹ nígbésí ayé wa, ká dẹ̀ máa gbọ́ràn, ká dẹ̀ gbàgbọ́.
Ṣé ma, thank you, ma. God bless you, mommy.
Amen.
More anointing in Jesus' name.
Amen.
It is well with you, ma.
Amen.
Sister Deborah. Àfikún mà. Sister Ṣeun, Sister Adeola. Yeah. Sister Deborah.
Praise the Lord.
Hallelujah, my dear.
Yes, ma. Ma, mo kọ nǹkan tí mo kọ́ lálẹ́ nírọ̀lẹ́ yìí ni pé ká kún fún ìfẹ́ Ọlọ́run. Let the love of God rule our hearts in everything we are doing. Kí ìfẹ́ Ọlọ́run ní ọkàn wa ní anything tá a bá ń ṣe, ká máa fìfẹ́ Ọlọ́run gbé. Nǹkan tí mo kọ́ nìyẹn lálẹ́.
God bless you, my dear. Ìfẹ́ èèyàn dẹ̀ ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Sister Adéọlá, fẹ́ lọ gbàdúrà. Sister Adéọlá.
Yes, ma.
Yes, kí ni àfikún, my dear? Ẹ̀kọ́
Mo máa mi ò dáfikún bọ̀, mo kàn ní nǹkan tí mo kọ́ níwọ̀nba tí mo fi join pé tí ìfẹ́ náà bá ti wà lọ́kàn àti láti fọ Ọlọ́run ṣe iwájú, gbogbo èyí tó kù ó mọ máa wá sí ni ó máa easy fún wa. Pé tá a ti fọ Ọlọ́run fi paramọ́ some kíní ńlá ayé wa, tó bá sì jẹ́ ní àkọ́kọ́ wájú láyé wa, èyí tó kù náà á máa tẹ̀lé ni ìfẹ́ tí ọkọ, ìfẹ́ tọmọ á máa wá.
Á ràn á lọ́wọ́. Ìfẹ́ Ọlọ́run á dẹ̀ jẹ́ kókó nínú ayé wa in the name of Jesus Christ. God bless you for me. Sister Ṣeun. Sister Ṣeun.
Yes, ma.
Àfikún.
First thing tí mo gbọ́ nígbà tí mo join ni pé gbogbo vows tá a bá make, ká make at ká redeem gbogbo pledge wa. So, and again, ká máa wà careful láti make pledges níwájú Ọlọ́run. Tó ń ṣe pé nǹkan tá a máa san tá à ní lè ṣe. And most times, a máa ń jẹ́ pé most of us la máa wà guilty of this. Even sometimes jẹ́ pé bóyá minister of God church tá a bá wà, wọ́n máa ń ti ẹlòmíì láti make pledges yẹ pé wọn ò lè ṣe. Bóyá everybody, ìwọ tó bá lè san 20,000 jáde síta wá. And ó jẹ́ lágbára àti san 20,000 yẹn.
Kí ló ní ìdìbò jáde sí?
But because people are coming out and doing it, ìwọ náà jáde lọ ṣe. Ó mean pé èèyàn náà ti jẹ́jẹ́ níwájú Ọlọ́run. We have made such errors in time past.
Jẹ́jẹ́ o.
Even while we're still like growing up, we have made such errors. And to today, we can't even remember some of those pledges tá jẹ́ mọ́. And so Ọlọ́run wà pé kí Bible yẹn sọ pé Ọlọ́run wà lókè, we are here. Ká máa wà careful tá a bá ti ń jẹ́jẹ́ kan níwájú Ọlọ́run.
And I pray pé gbogbo pledges àti make in time past, téèyàn ò tẹ̀ rántí mọ́, ní pé kọ́lọ́run kó ṣàánú fún wa.
Àmín o Jésù.
Gbogbo ìwà ìmọ̀ ìgbà ìmọ̀ wa, kọ́lọ́run dárí gbogbo ẹ̀ jì wá.
Àmín o Jésù. Amen. God bless you. Bẹ́ẹ̀ náà tún ṣe pàtàkì àti fi gbàdúrà dání gẹ́gẹ́ bí ẹnìkan gbọ́dọ̀ gbọ́n nínú. Tó bá ti tẹ́ni pásọ̀ tó bá ti ń pe ẹ̀jẹ́, it's not compulsory. Ẹ̀mí mọ́ pàápàá tá a bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run, tí ìfẹ́ Ọlọ́run bá ń jọba nínú ọkàn wa, fúnra Ọlọ́run ló máa sọ nǹkan tá ní tí ká fẹ́ ṣe, á ti sọ fún wa pé ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, láì sọ fún èèyàn. Tí Ọlọ́run bá darí wa, Ọlọ́run máa fún wa. Ẹ wo ọmọ ẹ Hánà, kò ṣáà kò sẹ́, kì í ṣe pásọ̀ kan ló ní kó jẹ̀jẹ̀, kì í ṣe Élì ló ní kó jẹ̀jẹ̀, ó jẹ̀jẹ̀ fúnra Ọlọ́run dẹ̀ tí lẹ́yìn. Mo ti sọ fún wa nígbà tí màá kan first house mi gbà yẹn, tí mo kàn dé ṣọ́ọ̀ṣì ní ọjọ́ yẹn, gbà ẹ́ láyé ló lovers, ẹ̀mí wọn kàn sọ fún pé kí n ṣe lovers ṣọ́ọ̀ṣì yẹn, ibà yẹn lovers ló wà bẹ́ẹ̀, pé kí ṣéǹjẹ̀ sí aluminium. Mi dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́nikẹ́ni kó mọ̀. Bíi tí àwọn pé nǹkan tó lóun fẹ́ fi ṣe fún mi nìyẹn. Window méjì ló ní kí n ṣe, owó pọ̀ lọ́wọ́ mi ní week ẹ̀, mo kọ́ mọ́ ẹyọ kan lọ Sunday kínní, ó ní kí n lọ sórọ́tà, mo sì ó ní kí n ti wá kejì gbà mo wá kejì, Ọlọ́run dẹ̀ wọ́nà àbáyọ àṣemú nǹkan tí mo tẹ̀ fẹ́ fi kán léwà lọ́wọ́ mi lé mi ìdẹ̀mọ̀. Ìgbà yẹn mo ní shares rẹpẹtẹ lọ́wọ́, mo kàn lọ kó sójú kan, àṣé ó ti dowó. Mo kàn dé ọ́fíìsì níjọ́ Monday ẹ̀ ní ni mo kàn lọ gbé, wọ́n mú pépà Daily Times wá fọ́gá mi, mo wá ń kà. Mo ṣe rí gbogbo àwọn shares yẹn tó ti, mo ní ẹ owó mo tẹ̀ gbé sílé, mo ní mo lọ tà tí mo fi kan ilé yẹn nígbà yẹn. Ṣùgbọ́n tí bá ṣe ìfẹ́ Ọlọ́run yẹn, mi ò ní iye, mi ò ní ṣí sí. Kò dẹ̀ pẹ́ tí mo ta àwọn kinní yẹn tí mo kọ́lé báyìí, bí shares yẹn ṣe fọ́ di àárọ̀ yìí nìyẹn. Bó ṣe fọ́ di àárọ̀ yìí, more than 200,000 mo rí lórí ẹ̀gbẹ́ yẹn. Èló ni mo dẹ̀ fi ra gbẹ̀? Kò pé 5,000. Òun ló fọ́ di àárọ̀ yìí. Gbogbo kékeré tó kù lórí ẹ̀mí ò rí anything lórí ẹ̀dà àárọ̀ yìí. Ṣùgbọ́n nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe, ó ti ṣe. Ìgbékọ́lọ́run tó wa sọ́nà ó ṣe pàtàkì ju kí pásọ̀ wà níwájú à ẹni tó lè fi 1,000 sílẹ̀, ẹni tó lè fi 2,000 sílẹ̀, ó ti kó ọ̀pọ̀lọpọ̀ sínú ìdè. Ẹ jẹ́ ká gbọ́n jù yẹn lọ. Ẹ jẹ́ á máa rìn nínú ẹ̀mí. Ohun tá a máa ń ṣe tá a máa fi làlùyọ, Ọlọ́run fúnra kọ́ wa. Ṣé bá Ọlọ́run fúnra ẹ̀ ló kọ́ sábúráhùn pé kó lọ fọmọ ìrúbọ fóun, torí pé Ọlọ́run fẹ́ sọ di ńlá? Kì í ṣe pásọ̀ kan ló lè díẹ̀. Ẹ má jà fọ́ sínú kínní ẹ mọ́, á ti mọ òtítọ́. Ẹ jẹ́ kó tọ́ kó ṣe kí ni o, kó sọ á di òmìnira. Wọ́n tẹ̀ ń jẹ́jẹ́ 20,000 náà jáde, à ń gbéra síta bí ọmọjọ́ 8 ni. Ẹlòmíràn tó tẹ̀ rò pa ní 1,000 ní ẹ̀ eléyìí tẹ̀ ní 20,000, ó ní òun jẹ́ kẹlòmíràn lè sọ, torí pé àwọn tí ó gbé tó ti fojú wò èèyàn bẹ́ẹ̀ tí nǹkan tó bá ṣe secret pẹ̀lú Ọlọ́run, ó ní èrè ńlá. Àgbọ̀n ju ọ̀tá lọ lórúkọ Jésù. Ẹ̀mí ìfẹ́ Ọlọ́run á dẹ̀ máa tọ́ wa, á máa kọ́ wa nígbésẹ̀ tó yẹ ká gbé, àtọwọ́ àtọmọ wa, àní bọ́há, in the mighty name of Jesus Christ.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ ti jáde, Sátánì ti gbàbẹ̀ dí ọ̀nà mọ́.
Amen.
Ó dẹ̀ gbàdúrà, gbogbo ibi tí Sátánì ti dí ọ̀nà mọ́ ayé wa, ọ̀run á ṣe kí ni, á lànà ẹ fún wa, á sọ ìmọ̀ púpọ̀ sọ dasán nínú ayé wa, in the mighty name of Jesus Christ.
Amen.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Àkọ́kọ́ ni pé, Olúwa, gbogbo ẹ̀jẹ̀ tí mo ti jẹ́, àtẹ̀mí àtọmọ àtọkọ tá a san, Olúwa ẹ dáríjì. Gbogbo ẹ̀mí àìnífẹ̀ẹ́ bó ṣe tó, Olúwa ẹ dáríjì. Gbogbo ẹ̀mí àìbẹ̀rù, àìgbọ́ràn sí ìtọ́ni rẹ, Olúwa dáríjì mi, fi ẹ̀jẹ̀ rẹ fọ̀ mí mọ́. Ó yẹ ẹja sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run, má jẹ́ gbogbo ẹ̀mí kẹ́ gbogbo ẹ̀jẹ̀ téèyàn ti jẹ́, èmi àtàwọn ọkọ máa yá mọ́ ní tá a san, tó lè fẹ́ dí, tó dí ọ̀nà mọ́ wa láti tẹ̀síwájú, Olúwa ẹ dáríjì, ṣàánú. Ọlọ́run májẹ̀mú, ró tí ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wa mọ́. Ẹ̀mí àìbẹ̀rù ẹ bóyá tẹ́ni, ẹ̀mí tó jẹ́ káfẹ́ Ọlọ́run ṣàkọ́kọ́ ni gbogbo ẹ̀mí àìgbọ́ràn, Olúwa ẹ dáríjì mí, àtẹ̀mí àtàwọn mi àtọmọ kọ́ máa yá mọ́. Àyè nìkankan tá àmẹ́lẹ̀ orí pẹ́ẹ́lẹ̀, Olúwa ẹ dáríjì. Ẹrù tí ẹ̀jẹ̀ ń tẹ́tọ́ sílẹ̀ lókè Káfárì, Olúwa ẹ sọ wá di mímọ́. Olúwa sọ wá di mímọ́. Olúwa sọ wá di mímọ́. Olúwa sọ wá di mímọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já lọ síwájú Ọlọ́run.
Olúwa, tá bá rí àìbí tí mo ti dá májẹ̀mú tí mo ti jẹ́jẹ́ èmi àtàwọn mi tá à mú ṣẹ, Olúwa ṣí wa níyè sí i. Tó bá jẹ́ òun ló ń dá mi dúró, Ọlọ́run yẹn ṣí mi níyè sí, fún mi lóore ọ̀fẹ́ láti rántí, fún mi lóore ọ̀fẹ́ láti lè ṣe é. Ká béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa gbé ẹ̀mí ìbẹ̀rù rẹ sínú ọkàn mi. Ẹ̀mí ìfẹ́ yìn Ọlọ́run kó jẹ́ àkọ́kọ́ nínú ayé mi àtẹ̀mí àtàwọn. Ẹ̀mí ìgbọ́ràn, ẹ jẹ́ ká gba mẹ́rin ẹ papọ̀. Olúwa gbé ẹ̀mí ìgbọ́ràn sínú ayé wa kí ìfẹ́ yín lè wá sí ìmúṣẹ nínú ayé wa. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Tabari gbogbo májẹ̀mú tí mo ti lè dá, ẹ̀jẹ́ tí mo ti lè jẹ́, èmi ni àwọn ọmọ ọkọ máa yá mọ́ ní tá ò rántí tó lè dí wa lọ́wọ́ láti mú lè rí iṣẹ́ nínú ayé wa. Olúwa jọ̀ọ́ ṣí wa níyè sí. Olúwa bá wa sọ̀rọ̀, Olúwa ẹ kọ́ wa, Olúwa ẹ tọ́ wa. Ẹ̀mí mímọ́ gbé ẹ̀mí ìfẹ́ rẹ jẹ́ kó jẹ́ àkọ́kọ́ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ ọkọ máa ya ọmọ ọkọ máa ya ọmọ ní. Olúwa gbìn sínú ọkàn wa. Ẹ̀mí ìbẹ̀rù pípé gbìn sínú ayé wa. Ẹ̀mí ìgbọ́ràn tá a máa fi jèrè ilẹ̀ náà, Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, mo ṣe ṣetán láti gbọ́ràn sí ìtọ́ni rẹ, láti tẹ̀lé ìtọ́ni rẹ. Ọlọ́run májẹ̀mú, májẹ̀mú rere tẹ ní fún Ábúráhámù. Èmi náà ni ọmọ Ábúráhámù ní wákàtí ẹni bùkún ẹ ò bùkún mi àti irú èmi àtàmọ́ mi. Jẹ́ kí òjò ìbùkún rẹ nínú oṣù tuntun yìí, Olúwa jọ̀ọ́ rọ̀ lé wa lórí. Òjò ìbùkún, mo sọ fún ẹlẹ́kọ̀ọ́, kì í ṣe lórí owó nìkan o. Òjò ìbùkún lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdílé mi, lórí ìgbéyàwó mi, ọjà àlàáfíà. Olúwa rọ̀ lé wa lórí. Jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹ̀yin Ọlọ́run bẹ lórí òkè nínú ayé mi. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, torí pé mo ti ṣetán láti fi ìfẹ́ yẹn Ọlọ́run ṣàkọ́kọ́ nínú ayé mi, nínú ilé mi. Mo ṣetán láti gbọ́ràn. Ọlọ́run májẹ̀mú ìgbọ́ràn ó ní ìbùkún ànítọ́ta ní sẹ́kọ̀ọ́ Olúwa ẹ jọ̀ọ́ fà nínú ayé mi. Májẹ̀mú ìgbọ́ràn pípé, Olúwa ẹ jọ̀ọ́ máa fà nínú ilé mi, nínú ayé àmọ́ mi. Májẹ̀mú ìbùkún nínú ẹ̀mí, nínú ara, nínú ohun rere gbogbo nínú oṣù mi, Olúwa ẹ jọ̀ọ́ fà nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa jọ̀ọ́ fara, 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 Olúwa jọ̀ọ́ fara ní gbogbo ọ̀nà mi lórí iṣẹ́ ìránṣẹ́. Olúwa kọ́ ipò orún ọ̀rọ̀ rẹ ó mú wa lára dá nípa sọ̀rọ̀ tó rán jáde, rọ̀jò ìbùkún, òjò ìbùkún, òjò ìbùkún nínú ẹ̀mí, nínú ara. Olúwa rọ̀ lé mi lórí. Olúwa rọ̀ lórí àwọn ọmọ mi. Olúwa rọ̀ lé iṣẹ́ ìránṣẹ́ yìí. Jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká yin ẹ̀yin Ọlọ́run lógo lórí òkè yìí. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á gbàdúrà yìí. Ìwé ẹ̀mí aláǹtakùn, ó máa ń cover ire èèyàn ni. Ó ò lè bá mi ràjò oṣù yìí o. Ẹ jẹ́ á gbà bọ́lọ́run ṣe darí mi, bó ṣe fi hàn mí. Ó yá, gbiná sọnù.
Gbiná sọnù lórúkọ
Gbogbo ẹ̀yin agbára àṣepara aláǹtakùn lórí ìbùkún mi, lórí iṣẹ́ mi, lórí èpè mi, lórí àwọn ọmọ mi, lórí ọjà mi. Torí pé mo wà lábẹ́ ọ̀rọ̀ yìí, gbọ́rọ̀ Olúwa ò lè bá mi ràjò oṣù yìí, ó yá, gbiná sọnù. Gbogbo ìwé ẹ̀mí aláǹtakùn tó lè fẹ́ parí, tó lè fẹ́ dí mi lọ́wọ́ láti gbáre nínú oṣù, ó yá, gbiná, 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 gbiná. Àṣeparí iṣẹ́ aláǹtakùn, ó yá, gbiná sọnù, ó yá, dá láìlágbára nínú ayé mi. Ó yá, ẹ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, àṣírí ẹ ti tú. O ò lágbára lórí ayé mi, lórí ayé àmọ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, lórí ayé ẹnìkankan. Irọ́ ló pa, mo pa á láṣẹ ni. Gbogbo ìwé ẹ̀mí aláǹtakùn tẹ́ fẹ́ díre wa lọ́wọ́, tẹ́ fẹ́ dí ayé mi àtàmọ́ mi lọ́wọ́, irọ́ ló pa, ó yá, gbiná sọnù. Ìpéjọpọ̀ aláǹtakùn, ó yá, gbiná sọnù. Gbogbo ẹ̀yin àwọn aláǹtakùn tẹ́ fẹ́ dí ayọ̀ ire ẹ̀tọ́ mi lọ́wọ́, irọ́ lẹ pa, ó yá, gbiná sọnù. Àṣeparí òkùnkùn lórí ìbùkún mi nínú oṣù yìí, àṣeparí òkùnkùn lórí ìbùkún àwọn ọmọ mi nínú oṣù, ó yá, gbiná sọnù. Gbogbo ìpéjọpọ̀ ogun lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí ìdílé mi nínú oṣù, ó yá, gbiná sọnù. Nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, ó lè gbiná sọnù. Ẹ lágbára lórí ayé wa, torí pé ẹni tó ń bẹnu ayé wa jẹ́ ẹni tó ń bẹnu ayé lọ. Akọ́pọ̀ òun ọ̀rọ̀ rẹ̀ ó mú aláradá nípa sọ̀rọ̀ tó jáde, àṣẹ múláradá kó wọnú ayé wa lọ lódindi. Jésù Kristi Olúwa wa. Amen. The last prayer, ẹ jẹ́ á béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nípa ìfòyín ọ̀rọ̀ tó jáde lọ́lọ́bà, Olúwa ṣó báyìí fún mi nínú oṣù yìí. Bá Ọlọ́run sọ̀rọ̀, yes. Màá sọ fún Ọlọ́run. Olúwa, nípasẹ̀ ọ̀rọ̀ ẹ tó jáde lọ́lọ́bà, ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni, ìwòsàn ni, wò mí sàn, ṣẹ́gun fún mi, ṣó báyìí fún mi. Ó yẹ ẹja gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Makaori kasontori kachima kaori kasanta korika borika santa kaka koko makaori kasima. Ohun tó ń bà ẹ́ lẹ́rù yẹn, ohun tó ń jẹ láyà yẹn, sọ fún Olúwa, torí pé mo wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ṣó ń báyìí fún mi. Olúwa, torí pé ìfòyín ọ̀rọ̀ yín ṣàn lọ́lọ́ báyìí, ọgbọ́n tó tayọ, ìṣe tó tayọ, ìmọ̀ tó tayọ, Olúwa, ẹ gbé wọ̀ mí. Makaori kasontori kachima kaori kasontori ka. Ọlọ́run àpọ̀dé lẹ́gọ́ ṣe ní dáàbò bò mi tọmọtọmọ tilé sílé mi. Mi kaori kasontori kachima. Gbogbo ìpéjọpọ̀ òkùnkùn lórí mi, lórí àmọ́ mi, ọ̀run Olúwa ẹ tú wọn ká. Makaori kasontori kachima. Agbára máa fọkàn mi ṣe tọmọtọmọ tí ṣe ránṣẹ́ mo, Olúwa ẹ gbé wọ̀ mí. Makaori kasontori kachima. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ṣubú iṣẹ́ ìránṣẹ́, Olúwa bì wọ́n ṣubú. Isirika oríkà santa kọ́ríkà bọ́ríkà sontorika shema. Isirika oríkà sontorika shema. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ iṣẹ́ ìránṣẹ́ lẹ́, ogun ọ̀run yọ wọ́n lẹ́nu. Isirika oríkà santa kakukuma kaorika sema. Gbogbo ẹnikẹ́ni tó ń lépa ibi nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, ogun ọ̀run dá sẹ̀ríà fún wọn. Isirika oríkà sontorika shema kaorika sontorika shema. Ìpinnu òkùnkùn, ó yá, gbọ́rọ̀ wa lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́, ó yẹ ẹ ṣagbára nù. Makaorika sema. Ibi ò ní dé bá wa, àní ṣe kòǹgẹ́ bí. Mummy, daddy, sister, brother, bá ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run, àṣẹ kó fi àṣẹ dáhùn in the name of Jesus Christ. Ìsíríkà oríkà sóńtoríkà ṣémà ká oríkà sóńtoríkà ṣémà. Gbogbo agbára láǹtakùn nínú ayé wa, ó yá, kó gbiná sọnù. Gbogbo àwọn òkùnkùn lórí ìbùkún wa, lórí ire wa, lórí ẹ̀tọ́ nínú oṣù, ó yẹ gbiná sọnù. Gbogbo ogun promise and fail nínú ayé wa, nínú ayé àmọ́ wa, nínú ilé wa, ó yẹ gbiná sọnù. Màkàórí kẹsàn-án kẹsìmà. Mummy, daddy, ayé ò ní jẹ́ wa bọ́, òkùnkùn ò ní já wa bọ́. Ìbùkún Abraham ní ìwòsàn, ìwòsàn pé kó wọnú ayé wa nínú ẹ̀mí, nínú ara. Ìbùkún Abraham ní ọmọ rere, ọlọmọ rere kó sọ nínú àtọ́ ń wojú Ọlọ́run fún ọmọ in the name of Jesus Christ. Ìbùkún Abraham ní àlàáfíà pípé, àlàáfíà pípé kó wọnú ìdílé kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Ìbùkún Abraham ní ìfẹ́ ìjìnlẹ̀ kó máa jọba nínú ìdílé kọ̀ọ̀kan. Ó yá, ìfẹ́ ìjìnlẹ̀ Ọlọ́run àlàyé kó wọnú ìdílé kọ̀ọ̀kan lọ in the name of Jesus Christ. Ìbùkún Abraham ní pé kí irú ọmọ ọmọ wa ká dá lábùkún fún nínú ẹ̀mí, nínú ara, òjò ìbùkún, òjò ìyanu nínú oṣù gangan, kó lu kó túlé wa lórí, kó rọ̀ lé wa lórí, àní ṣálẹ̀nà tó dára in the mighty name of Jesus Christ. Lójú oorun wa lónìí, Ọlọ́run májẹ̀mú, ojú oorun lẹ bá Abraham sọ̀rọ̀, ó gbégbé sàlùyọ, ó dẹ̀ ṣe rere. Olúwa bá náà sọ̀rọ̀ lójú olójàlá, ìgbésẹ̀ àlùyọ tá a fi ṣeré ló lálà. Olúwa ẹ darí wa, Olúwa ẹ tọ́ wa, àtàwọn àtọmọ àtọkọ wa, kí gbogbo ohun rere tá a retí kó tẹ̀ wá lọ́wọ́ lódìndín in the name of Jesus Christ. Ìbùkún Abraham ní ká gba lẹ́tà yọ̀ wá, lẹ́tà ìwúlù tá a wà. Mo gbàdúrà, agbára tá a fi gba lẹ́tà ìyá ayọ̀ wa, lẹ́tà ìdùnnú wa, kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Promise and fail dópin nínú ayé wa, ayọ̀ ní tiwa, ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the name of the Father and Son and Holy Spirit. It is well with us in Jesus' name. Mo gbàdúrà ò, tá bá rí ẹnikẹ́ni tó ń ṣe gbogbo ẹjọ́ tó lè fẹ́ dá wa nínú agbára òkùnkùn, tó fẹ́ dá ọmọ wa, dá ọkọ máa yá mọ́ ní àrà náà, kó tú wọn ká in the name of Jesus Christ. Ìwé ẹjọ́ òkùnkùn yìí, gbọ́rọ̀ Olúwa, àrà náà kó sọ́pa yín in the name of Jesus Christ. Gbogbo ìdájọ́, gbogbo gbọ̀ngàn ìdájọ́ lórí ayé wa, lórí àwọn ọmọ wa, àrà náà kó tú wọn ká in the name of Jesus Christ. Ìdájọ́ kò ní jọ lórí wa, kò ní jọ lórí ọmọ, kò ní jọ lórí ọkọ wa in the name of Jesus Christ. Ayọ̀ ní tiwa o, ó ti dára fún wa. Ìròyìn ayọ̀ bàbá gbọ́ lórí ayé wa lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen. Ẹ jẹ́ á yọra kúrò nínú mute, ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ papọ̀ mà. Oore ọ̀fẹ́, ó yá, ẹ jẹ́ á yọra kúrò nínú mute. Ṣọpẹ́. Ó yá, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fún mi tí Ọlọ́run papọ̀ sí
Mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé. Ó sì dìbò wa wá láyé àtọkọ̀ mọ́ ayé rẹ̀ Jésù nílé Olúwa nítòótọ́. Ní àtàánú yóò máa bá wa lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbé ní Olúwa láyé
Ọjọ́
With us now and forevermore.
àtàlàáfíà.
Amen.
Àmín, àmín lórúkọ Jésù. Akọ̀mọ̀nà wa, èmi àti Ọlọ́run a máa wà níwájú Ọlọ́run.
I and my family will stand before the Lord.
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa.
We will see the Lord and will find him. He will give us rest on every side.
Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
He will teach us and we shall prosper.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
I and my family will stand before the Lord.
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa.
We will find him and we shall see him. He will give us rest on every side.
Ó sì fún wa ní ìsinmi káàkiri.
He will teach us and we shall prosper.
Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti Ọlọ́run a wà níwájú Ọlọ́run.
I and my family will stand before the Lord.
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di rírí fún wa.
We will seek him and we shall find him. He will give us rest on every side.
Ó sì fún wa ní ìsinmi káàkiri. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
He will teach us and we shall prosper.
Ní orúkọ ti Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen.
Amen.
Hallelujah méje o. Praise God. Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah. The Lord is good.
All the time.
Thank you. God bless you.
Thank you, Ma. God bless you, Ma.
Wàá sùn láyọ̀, ají láyọ̀ o.
Thank you, ma.